Ṣóyínká. Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe. Ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o. Ohun ẹ̀dá bá ti yàn ló máa dáyé bá.
Ẹ kúṣẹ́.
Àjùwáyà.
Ẹ jọ ṣe bí ìlú Òkè Igbó la wà yìí.
Àjùwáyà, ojú yín ti wà lọ́nà nìyẹn o. Àti ìdókè Igbó. Oǹdó la ṣẹ̀ dé báyìí, Oǹdó la wà yìí báyìí. Mo ṣẹ̀ máa kọrí sọ́nà tó lọ sọ́nà Igbó ń sìn ni. Àti ìdókè Igbó, Oǹdó la wà báyìí.
Ohun tí kò wá ti kọ́ ni kó dùn kó pọ̀ kó pẹ́ o. Olúwa máa lórí ẹni làwúrẹ́ ẹni. Ṣóyínká. Àwọn lè máa rà bá o. Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe. Ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o. Ohun ẹ̀dá bá ti yàn ló máa dáyé bá.
Wọ́n kì í yẹ àgbésáró láti fi ṣẹ̀sín ní láyé ọjọ́. Láyé ọjọ́ kì í yẹ àlùkò bó sùn wọ́n kì í tó dídẹrẹ́ bọ́nú èkó pupa. Ṣùgbọ́n ìbàjẹ́ wọ̀nyí ló paradà wá dẹwà. Ẹ̀rù ra ayé bí ẹ má ṣe àtakò ẹ̀dá ibi torí ń lọ kò sẹ́ni tó mọ̀ kádàrá kì í.
Àjùwáyà.
Wàhálà yìí pọ̀.
Ṣóyínká.
Thank you very much.
Safe journey o.
Ṣóyínká.
Ẹ ṣé.
Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe. Ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o. Ohun ẹ̀dá bá ti yàn ló máa dáyé bá.
Ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ ayé ń ké tí wọ́n ń pariwo tí wọ́n ń gbọ̀n gìrìgìrì tí wọ́n jọsẹ̀ mọ́lẹ̀ tí wọ́n tún ń lọ́gùn. Sábàbí lásán làwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ wọ̀nyí látọwọ́ wọn ṣẹ. Àdìtú ńlá lọ̀rọ̀ Olódùmarè kò má sẹ́ni tó yé. Ẹ yé ṣèkà ẹnì kejì ẹ jẹ́ kí kálukú ló kádàrá tiẹ̀. Adélé ayé láyọ̀ pín Ṣóyínká.
Ṣóyínká.
Ọkùnrin káńkó bí agogo.
Ṣóyínká.
Ṣóyínká o.
Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe. Ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o.
Yes sir.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun sir.
Ìjánu rẹ ti jẹ́.
Ìjánu àbí kílẹ̀ pé? Ẹ dákun, ẹ má bínú o, ìbéèrè yín yẹn ò yé mi dáadáa.
Ó mọ̀ sí o, níbo láyé wa ń lọ yìí? Ọmọ tí ń jẹ́jánu. Ń bò ṣe pé ṣe lẹ́ẹ̀fẹ̀ tẹ́lẹ̀ tẹ́ mọ́ palàpalàpá. Bẹ́ẹ̀ sì rèé, ògbó ladìẹ ń jẹ kágbàdo tó dáyé. Ẹ wá fi tó yẹ kẹ́ ṣe é lẹ̀ tọ́já ṣàtìyà ẹ pátì. Èdè tiwa kò ní túmọ̀ sí mọ́, èdè àjèjì lẹ wá gbé lárugẹ. Ó mọ̀ sí o.
Bàbá ẹ dákun, ẹ má bínú, àgbà ò ní tán lórílẹ̀. Èmi lérò pé ọkọ̀ ní máa ní ìjánu ni, àmọ́ mo wá bí yín, kí ni ìjánu èèyàn gangan gan?
Ọ̀dà, torí wọ́n tún lè béèrè lọ́wọ́ rẹ̀ ń bò mí ǹjọ́ mi, wọ́n sọ fún ọ. Ó kọ ẹni tí wọ́n sọ ni ní jẹ́jánu ẹni.
Ah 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 ẹ̀hẹ́n. Bàbá, ó wá yé mi wá yìí.
Ó kọ èèyàn níjánu rẹ̀. Ó dáná. Orúkọ mi ni Àyànfẹ́ Olúmorótì.
Orúkọ ńlá, Olúmorótì. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó kọ rí ò tí ì pé o.
Bíi ti báwo?
Kè é pé ọ̀ fi kọ́pà sí.
Bàbá o, kọ́pà Àyànfẹ́.
Kọ́pà Àyànfẹ́ Olúmorótì. Ọ̀sẹ̀ pé nù. Kódà àlejò tá à ń retí dédé rẹ̀ kò gbọ́dọ̀ yani lẹ́nu. Mo ti ń retí rẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sì ti pèsè àyè tó dé sílẹ̀ fún ọ. Sọrí tó o bá ti wọlé, ọ rí yàrá tí wọ́n sílẹ̀kùn rẹ̀ lẹ́hùn, àyè rẹ̀ nù.
Igbó etílé tòun tẹ̀ gbìn. Mo rí bàbá.
Iṣẹ́ tí Àjàní Gbẹ́gilére ń fi gidi dání nù. Mélòó mélòó rú rẹ̀. Ilé ọ̀dọ̀ mi ní ń gbé kó tó di pókú o. Ó fi gidara sí i ká má parọ́ tán ra ọ̀pọ̀ àwọn ọmọ èkèké wọ́n gbé sí lọ, ẹ̀ ń bá fẹ́ yóò gbé tiẹ̀ ń bẹ̀. Ṣé ìṣe pé ó wù ọ́ bọ̀ ṣe ń wò yìí?
Tẹ́ ẹ bá lè yọ̀ǹda rẹ̀ fún mi, inú mi á dùn, màá sì dúpẹ́.
Ọ̀dà ọ̀pọ̀ báńbáwọn ṣe wọ́n kó lọ, tó bá wúlò fún ọ máa gbé lọ. Kò sí ní tí mo fẹ́ fi ṣe.
Bàbá, ẹ ṣé o.
Kọ́pà yọ̀dà fún ọ, máa gbé lọ.
Ẹ ṣé gan.
Ọkàn dẹ́rù palẹ́ náà ni. Máa gbé lọ. Olú ẹ̀ máa fi èrè ṣe ńgbà ń ṣe lẹ́yìn kó kéré jọra sínú.
Ká pe èyí ọkùnrin yìí ní Ṣóyínká. Èyí obìnrin yìí sì ni ìyàwó rẹ̀. Ká pe òun náà ní Fèjìṣẹwà. Ní ọjọ́ kan. Ní abẹ́ igi.
Ta ló bá mi rí olólùfẹ́ mi? Èèlò ẹ̀jẹ̀ mi ẹ má gbé lọ.
Ṣóyínká.
Ìpèpè ìlú edu nílùú gbẹ̀du, àyà mi máa ń já, ọkàn mi ò sì balẹ̀. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀, ọdún oróge ti dọ̀la. Ṣóyínká, tí wọn bá mú fìlà rẹ wò, wọn yà kú ni o.
Òdòdì ìṣìn ni ọ́, kò síkú lójú ìṣìn. Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, èmi náà ò nísinmi, bẹ́ẹ̀ ni ò sì bá yà. Òbí kò sóorun kankan lójú mi lájẹ, àmọ́ gbogbo ìgbàlẹ̀ nínú ọ̀run ọgbọ́n kan sì ti máa sọ sí mi lọ́kàn.
Ẹ́ irú ọgbọ́n wo?
Sórí, wọ́n ò mú fìlà mi, wọ́n ó sàmì sí i, wọ́n sì jẹ́ kó ọmọ ọlọ́ àmì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́ba tán, àmì yìí ni wọ́n mọ sọ nígbà tó bá rí gbogbo fìlà ńlẹ̀, lọ́ba bá mú fìlà mi, lọ́ba tán.
Ẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ò kọrin ìdùnnú o, wọ́n sì kọ pé fìlà ọkọ mi, ẹyẹ lórí mi o, ẹyẹ lórí mi o, mẹ́mẹ́ra ṣàmúbọ́ lọ́dún oróge fìlà ọkọ mi, ẹyẹ lórí mi o, ẹyẹ lórí mi o, mẹ́mẹ́ra ṣàmúbọ́ lọ́dún oróge fìlà. Oróge fìlà ọkọ mi, ẹyẹ lórí mi o.
Ẹyẹ lórí rẹ o. Bẹ́ẹ̀ ni fìlà ọkùn ilẹ̀ yẹ lórí aya lọ́ọ̀dẹ̀, ṣùgbọ́n igi gbé lórí ara wọn, ẹni á yọ tìsàlẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀ tòkè rẹ̀ ló yẹ á kọ́kọ́ fẹ̀sọ̀ ká tó lè yọ tìsàlẹ̀ rẹ̀. Àyẹ̀wò ìbálé ohun ìdánrawò ẹ̀kọ́ ilé ń bẹ ńlẹ̀ fáwọn omidan. Bẹ́ẹ̀ ni ìdánrawò gidigba ń bẹ ńlẹ̀ fáwọn ọ̀dọ́ langba. Ẹ̀ ń bá ṣe ṣàmúbọ̀ rẹ̀ lọ́dún yìí.
Ẹ̀gbọ́n mi, àníkẹ́yẹ ṣe bí àgùntàn tí ò lólùṣọ́ tí ń jojúlé kiri. Bẹ́ẹ̀ jáde, ẹ lẹ́ni à ń wí fún. Bẹ́ẹ̀ lọ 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 bí ọlọ, ẹ ní wẹ̀yìn wò bẹ́ẹ̀ ní fẹ̀yàn sẹ́ẹ̀dẹ̀. Bí a sì bí yín, ẹ lè ju kokoko mọ́ ni. Ẹ wò, ìyá wa ti ń dààmú látẹ̀ní. Ilẹ̀ sì ti ṣú fọmọlúàbí láti wọlé ẹ̀dẹ̀. Bí ẹ ti ẹ̀sùn, ó yẹ kẹ́ ti wọlé. Ìjàkùmọ̀ rìn di ọ̀sán, ẹni abíire rìn rú.
Èmi ló dá gbogbo ọ̀rọ̀ lẹ̀ tó eléyìí fún. Èmi ṣé àìfẹ́ ni pé ní àìfèèyàn pèèyàn tí mú ara oko sọ́bà ntẹ́wọ̀lú òun lélẹ́yìí. Ó mọ̀ pé ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ọ ṣá. N tí mo sì fi jù ọ́ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ló wá bẹ̀ sí ń ka ọ̀rọ̀ sí dálẹ̀. Wo ó ìbá dáa kó lọ ṣọ́ra o, torí ọ̀dọ́ orí kì í dún kòkò mọ́gbó orí o. Ibi ọdún oróge ni mo ti lọ rèé forúkọ sílẹ̀ ló jẹ́ kí n pẹ́. Mo tún fẹ́ bá wọn díje fún ti ọdún yìí.
Ọdún oróge?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kẹ́ ló. Lẹ́yìn ọdún 9 tẹ́ ẹ ti ń ṣàmúbọ́ lọ́dún oróge. Ẹ wo ẹ̀gbọ́n mi, èmi ló kù lọ́tẹ̀ yìí o. Ìgbà ló nígbà ń lò ó. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ń lò gbà tèmi. Abẹ́fẹ́ ń lọ́kọ ni.
Ọ kúkú lọ́kọ o, àìlọ́kọ ti jẹ́. Mẹ́bí bíbí mo bí ọ, dandan ni kí wọn náà bí tiẹ̀. Sùúrù kékeré ló kù tá a ní o, ọkọ mi Àbẹ̀bí. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé òfin àtàṣánú ìlú wa yìí ni ẹ̀gbọ́n ní kọ́ lọ́kọ tàbí fẹ́yàwó kábúrò tó ní ìkúkú pò ṣe tó ò ṣe àtọ́nímọ̀ ní òtátà nàmánà jẹ́ arọ́jú ká ní sùúrù díẹ̀ sí i. Kí ni ọwọ́ ìyàwó lọ ń tẹ́? Wọ́n wo ìwọ náà jẹ́ ń bọ̀ sọ tọrọ tá a bá wí tí ìdíjà kí ló dé ná? Tó o bá mọ̀ ojú ń tì mí, bójú ò bá tì ọ́ ojú ń tì èmi. Ṣé ọmọ pàgbà ń tara rẹ? Abirùn funfun tí ò tí ì dórí rẹ kò jẹ́ ọmọ pọ̀ tí ń dàgbà. Ẹgbẹ́ rẹ mélòó lórí tó kù lábàáyé tí ò tí ì níyàwó?
Ó dìgbà tí gbogbo àwọn ọmọ àbúrò rẹ pátápátá tí ń bá ń pè ọ́ lẹ́gbọ̀n kó tó mọ tó tara bọ̀. Wọ́n gẹ̀ sọ fún ọ, tó bá kọ̀ tó tún rí mú lọ́dún yìí, tètè kọrí sínú ẹ̀gàn kó lọ ṣègbéyàwó pẹ̀lú gígbó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ojú ò tó lè, ojú ò tara ilé rẹ̀. Ẹ kọ́ra yín wọnú ilé káyé dojú tì mí oge.
Àsìkò Elédùà lójú o.
Iná ni bí ó ti máa wí nù, àsìkò Elédùà lójú. Ìgbò ìjọ ń lọ, ìgbẹ̀rún ń lọ, àní àdísà eku pẹ́pẹ́pẹ́. Nígbà lára fẹ́rẹ̀ pọ̀ ń pa sí. Àsìkò Olódùà lójú ọjẹ́ bẹ̀rí rẹ̀.
Ọ̀tún ìlú, òsì ìlú, àríwá kan lẹ̀ gbọ̀n, ìlà oòrùn kan lẹ̀ gbọ̀n, ìkéde. Ìgbésẹ̀ àkọ́kọ́ ọdún oróge, àyẹ̀wò ìbálẹ̀ fún gbogbo àwọn omidan ìlú, àyẹ̀wò gidigba fún ọ̀dọ́langba ní àkòdì, orí lomi ṣe o.
Máa lọ́kọ, ọdún yìí ni máa dobìnrin, máa fọwọ́ bo sùn fi pọmọ lára. Ọdún oróge la mi ṣe o. Ọdún yìí máa dobìnrin, máa fọwọ́ bo sùn fi pọmọ lára. Ọdún oróge la mi ṣe o. Ọdún yìí ni máa lọ́kọ. Ọdún yìí ni máa dobìnrin, máa fọwọ́ kò sùn fi pọmọ lára. Ọdún oróge la mi ṣe o.
Ẹ̀yin omidan ìlú, mo kí yín o. Ẹ̀yin lẹ sọ pé ilẹ̀kùn yín tì o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àyẹ̀wò ìbálẹ̀ yìí, ẹnikẹ́ni tí ilẹ̀kùn rẹ̀ bá ṣí sílẹ̀ lóní gbọ̀nràngàndàn tó ti yọ́lẹ̀ tọ́ nǹkan wò lọ́dọ̀ adásínilọ́rùn ọkùnrin, irú ẹni bẹ́ẹ̀ ó digbó dìdì kòkó. Àwa ṣe mọ́ ṣe ń ṣe ni o, kó ba lè rí bí ti rí. Tọ́ wá ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀. Fara rẹ balẹ̀. Gbaragada nílẹ̀kùn rẹ̀ sílẹ̀. Dúró bá òun, ó digbó dìdì kòkò. Ǹlẹ́ o arábìnrin. Ilẹ̀kùn rẹ̀ ti ṣí sílẹ̀ gbaragada. Dúró bá òun, ó digbó dìdì kòkò.
Yéè, tèmi bàjẹ́ o.
Ẹ má wulẹ̀ ṣe.
Ní kíni? Nílẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀.
Yìí sì mọ̀ọ́mọ̀ ìyá.
Ah!
Yìí fún yín lówó.
Owó kíni? Owó èmi lówó. Ó digbó dìdì kòkò. Ó wọgbó lọ ni. Níbo? Dìde lẹ̀. Ó yá, bọ́bá, ó yá, ìwọ́dà.
Ẹ̀yin ọ̀dọ́ ayẹyẹ o. Ẹ̀yin ọ̀dọ́ ayẹyẹ o. Ẹ̀yin ọ̀dọ́ ayẹyẹ o. Gẹ́gẹ́ bí àṣà wa, ṣísẹ̀ ń tẹ̀lé ní ọdún orógè yìí. Ṣísẹ̀ kínní àti ṣe. Òun ni pé bàbá yín ó ti kọ́ yín bí ẹ ṣe máa máa roko tí ẹ lè fi bọ́ ya tẹ́ ẹ fi bọ́ ọmọ.
Bẹ́ẹ̀ni.
Nídìí èyí, àdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yín. Ìpele kejì rèé o, òun ní ìdárawò gidigba. Ibẹ̀ láti mọ ọkùnrin tó sán ọgùn. Ẹni tó bá ti dá ẹnìkan, ó ti tán. Ó ti tán lọ́dún yìí nìyẹn o. Kò wá, kò wá mọ́. Ṣó yé yín? Ẹ gbáradì àbẹ́ ẹ̀ tí gbáradì?
Àti gbáradì.
Ẹlẹ́ gbáradì. Ọ̀dà kálẹ̀ nìkíní tó kọ́ fẹ́ jáde. Kálẹ̀ nìkíní.
Bóde.
Bó o bá ti lè ṣe ọdún tó ń bọ̀. Ẹnì kejì dà. Ìwọ nìyẹn.
Èmi ni.
Òṣìbàtà.
Ẹ wo ọkùnrin ogun rèé. Ọkùnrin ogun èmi lò òkè.
Òkè bó ṣé ìṣe pọ̀ ńlá làbá yìí?
Èmi lò òkè. Bàbá kí lè tó.
Ó yá mú ẹni tó wù ẹ́.
Kí mẹ́rin tó bá wù
Mú ẹni tó wù ẹ́.
Wọ́n ti fìdí eléyìí rẹ mi. Wọ́n ti fìdí eléyìí rẹ mi.
Màá bẹ́ẹ̀ tù.
Ó wo má fọ ọkàn àyà mi o.
Wọ́n ti mú.
Má fọ ọkàn àyà mi o.
Èmi náà ń bọ̀. Àjọyọ̀ ni.
Ọjọ́ tẹ̀síwájú. Èmi nù.
Wọ́n lè ké
Tó bá sún màá rá ọ nígbà
Irú mi ní wàá sọ ni.
Wọ́n jọ lójú.
Fẹ́rẹ́ bí ẹkùn. Fẹ́rẹ́ bí ẹkùn.
Èmi. Wọ́n jọ lójú.
Rárá o. Ó sì yan mú ni.
Kí ni? Ẹ dẹ́kun.
Rárá o.
Rárá kíni? Rárá kíni? Ọ̀yà ọlọ́dún tó bọ̀ nìyẹn.
Bàbá, èmi ò fẹ́ pààyàn o. Ó lóun ó pa mí. Ẹ dákun, mo fẹ́ bi yín léèrè. Ṣé kò léèwọ̀ tí n bá kọ́ ọ̀pá ẹ̀yìn rẹ̀?
Kò léèwọ̀.
Wọ́n kọ́ arákùnrin lọ́pàá ẹ̀yìn.
Kọ́ lọ́pàá ẹ̀yìn.
Wọ́n kọ́ lọ́pàá Bàbá, kí ni ṣe tí ń bẹ̀rù?
Mo ní kó kán.
Kí ni?
Kò yé mi.
Ibi tí ó fìyà jẹ lára rẹ.
Dára rẹ̀ èmi ò tí ì ṣe tán. Kúrúkì.
Kúrúkì.
Ọ̀wá lọ́dún yìí.
Èyí tí bá gbá kúkú, bá gbá kúkú. Òun lè rò. Bá lè gbá kúkú.
Ẹ̀ta ló fẹ́ gbá kúkú ó yá. Méèyàn. Mẹ́kọ̀ọ́ jíṣẹ́ mi o. Méèyàn.
Ọmọ sàwáwù rẹ.
Ọjẹ́ wo ojú dáadáa.
Ó ti dáa. Jàkí ṣe bí ọ̀rá.
Máa
Nàbẹ́tù. Olóhùn ó pa kú. Nàbẹ́tù. Pàkú pàkú. Ìkan náà ní ẹ̀fọ́
Ta ló bá mi rí olólùfẹ́ mi? Tó ẹ̀yẹ mi ẹ má gbé lọ. Àní mo bẹ̀ yín, ẹ bá mi wá.
Àbí kí ni? Wò ó Ṣóyínká, in tó bá bẹ lọ́kàn rẹ̀ gan ni kò sọ. Má ṣe ọ̀rọ̀ kù sínú fún mi, kí n lè mọ ohun tó kàn ní mímú ṣe.
Fèjìṣẹ́ wa ya mi, ìbínú rẹ̀ nìkan náà ni pọ̀ ti dáa tó, ọ ti lè bínú jù. Kí là ń sọ nísìnyí, kí ló ti sáré fakọ́ ọmọ bínú? Ọ̀dà mọ́ bínú. Èmi lọ́wọ́ tó wá ń fi omi ṣe lọ́sàn-án gan. Àbára ìgbáradì fún ọdún oróge tún ni ká mọ́ fi kòkò ṣe àpamọ́wọ́ àdúgbò.
Ṣebí torí kí n lè rí ọ náà ni mo fi dọ́gbọ́n omi pípọ̀n. Ládé bí tán ta tún gbọ́rọ̀ mìíràn nígboro ẹnu.
Aya mi, mọ́ bínú. Àbẹ̀kẹ́ bí ọmọ nígbàmọ̀gbà, ọmọ ní mo wà mo mú wa, ọmọ láti ìfàṣọ lágẹ̀sìn gbìràn bàbá tiẹ̀ lọ́ra gbẹrú lọ́jọ́ kan tó tún mú gbẹrú tó tún fún gba ẹni lọ́jọ́ kan náà. Olólùfẹ́ mi.
Mi ò bínú mọ́. Ṣóyínká ọkọ mi, ajímájàsán tó jẹgbẹ̀rin òkèlè láì jẹran, wọ́n lẹ́ran rèé lọ́bẹ̀, ó ládùn ọbẹ̀ dùn jẹun jẹran lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, àmọ́ aya mi dákun, bó o ní sọ yege nínú àyẹ̀wò ìbálẹ̀.
Ìwọ náà nǹkan jẹ́ n kọ́kọ́ bí ọ, ṣó o dúró déédéé láyẹ̀wò gidigba ọ̀dọ́ làǹgbà?
Èmi elédùà ń gbọ́ bọ́ tí ń wò mí ìgbín mi kan lé mi èmi ọ̀mí gbọ́ mi dáadáa, èmi gangan ni ọkùnrin gbọ̀ngbọ̀n yìí, èmi rèé nǹkan kan ṣe mí fìyún lẹ̀, ìwọ ni mo fẹ́ gbọ́ tiẹ̀, àní ṣe wọ yege dákun.
Ọkùnrin gbọ̀ngbọ̀n ṣàyà gbangba gbọ́ tá a bọ́.
Wóò wo mọ́ fi hàn da gbogbo tí mo sọ rú, àní bó o ní torí tí mo tó rí rẹ̀ wá gangan nù gangan mo fẹ́ gbọ́ bó o ní sọ fún mi dákun.
Ṣóyínká, ìwọ ni kò má gbẹ̀mí ara rẹ sókè o. Nítorí mo láyọ̀ láti sọ fọ́kùnrin gbọ̀ngbọ̀n pé ilẹ̀kùn mi ti gbọ̀ngbọ̀n. Ní ìdí èyí, mo yege láyẹ̀wò ìbálẹ̀, ìpele kejì ló kù mí kù báyìí.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Fèjì sẹ́wà, fèjì sẹ́wà yà mí, àyà mi, fèjì sẹ́wà mi o.
Ṣóyínká, Ṣóyínká, ìkòkò ti fọ́, mo dáràn. Ṣóyínká, ìkòkò bàbá mi.
Àbẹ̀bí, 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 sórí imú ẹ̀ kan bó bí èrè so ìkan ọkàn àbùkù. Ṣé mo ti ń sọ fún ọ? Kí ló dé tó joyè ẹlẹ́ẹ̀kẹ́ ìbùkálẹ̀ náà? Abúnibí ẹ̀ ńlá yẹn aṣòwò ètè mọ́ kùtà ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí igba wàrà, kí ló dé? Èyí ti ṣe síwọ nìkan lọmọ ládùúgbò ni, bọ́n bá rélé o ti bú, bọ́n rí tọ̀hún o ti bú, kí ló dé wọ́n fi ṣí ọ ni? Bẹ́ẹ̀ àsìkò o, torí ọmọ tí wọn bá kọ́ ni wọ́n máa ń pè ní àbí ìkọ́. Wọ́n lọ yàtọ̀ àgbà kalẹ̀ kó jẹ́ pé gbogbo èèyàn ṣá èébú ni wọ́n fi ṣí ọ ni.
Ìyá mi, orí ọ̀rọ̀ yìí náà lẹ ṣì wà. Ṣé ẹ mọ̀ pé ọmọ tí wọ́n bá kọ́ nílé tí ò bá gbẹ́kọ̀ọ́, ìta ni wọ́n ó ti kọ́ wá. Ẹ jẹ́ kẹ́nu ẹ̀ ọmọ ọjọ́ bèlè ń bẹ̀ ńgbà ó bá lọ ọ̀ta tí tó bá sọ tí ò yẹ kó sọ, táwọn tó wà níta tí wọ́n bá fi ìkúùkù tí wọ́n fi ba gbogbo ẹyin tó wà lẹ́nu ẹ̀ jẹ́, ara ẹ̀ ó balẹ̀, ẹ̀yẹ filẹ̀.
Ìyún náà lọ dà oríire rẹ nù ńgbọ́n bá lù tí wọ́n wọ́ gbogbo eyín rẹ̀ dànù tán.
Èmi náà lè fi yọ ti tẹlòmíì ń ta. Ọlápọ̀mọ̀jọ́mọ ìyá mi ni ebi fẹ́rẹ́ bí ẹkùn.
Àrí ìró àlá òfìrìbàjì gé òfìrìbàjì gbò. Ẹ wo ìyá mi, ebi ń pa mí. Ẹ já ká kúrò lórí eléyìí ká lọ míì tuntun. Ebi ń pa mí látẹ̀ nǹkan.
Oúnjẹ ó lóúnjẹ kankan tó jẹ́nu ilé tèmi nìyí. Bẹ́ẹ̀ ni èmi ọ̀rá yà ṣe dànù. Ọdẹ láti ibi ìdíje gidigba ọ̀sán kankan fún mi ńgbà tó ọdẹ ó yege ni o, ó ṣubú yakata ọ̀fẹ̀yìn lélẹ̀ ni o, ò wí nǹkan kan. Ọwá dé ní ìsìn ọ̀ ń béèrè oúnjẹ jíjẹ lọ́mọ ẹran sun èrè.
Ìyá mi, ìyá mi, ìgbà tó ti dé tán ti wí nǹkan kan náà ló yẹ ká ti mọ̀ pé.
Ṣé mi ló ń bá wí báwọn? Ẹ wo ìyá mi, ibi tí wọ́n fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Ìgbà ọkọ́, ìgbà àdá ni wọ́n ń bókè dìtẹ̀, òkè ò jẹ́, òkè ò sì mú. Ṣégede lòkè dúró, òkè ló borí wọn. Wo ibi tó fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Mo dúró gidigba, mo yege. Mo yege jù jù tún wà mẹ́. Gbogbo àwọn tó wà lágbègbè ló ń gbóṣùbà káre fún mi tí wọ́n ń pè fẹ́rẹ́ bí ẹkùn okùnrin ogun asakata sìkìtì àsìkìtì ni wọ́n bẹ̀rẹ̀ sí.
Ìforí kí ilẹ̀ tí àmọ̀pọ̀ kúkú mọ yege àdán ìdánwò tó bá ṣe fún yín kó yege ní gbàgede náà ní kókó bẹ́ẹ̀ kí wọ́n mú fìlà rẹ̀ náà ní kókó. Àmọ́ tọdún yóò tiẹ̀ ní rí bẹ́ẹ̀ lágbára túláàsì dandan ni wọ́n mú nínú pálábánú kan gí ẹ̀kẹ́ ó ṣe kan nínú kí wọ́n mú fìlà rẹ̀ lọ́dún yìí ntọ́ bá gbà láàfún un.
Ìyá mi, ó ti di dandan tí mo ti yege eléyìí, n ó tún yege òmíì. Fìlà tèmi kódà obìnrin tó dáa tó rẹwà ni ó mú fìlà tèmi lọ́dún yìí. Ọdún yìí náà ni, ọdún yìí ni.
Kọ́ ya mú ni.
Kádàrá mi jẹ́ wọ́n
lágbára túláàsì wọ́n tiẹ̀ gbọ́dọ̀ mú lọ.
Ẹni inú bá sì ń bí fún ara ẹ̀ lọ́mọ.
Ta ni inú tó ń bí?
Ẹni inú bá ń bí ni inú ń bí.
Alágbàyà ni ọ.
Ẹ wo ìyá mi, mo fẹ́ jẹun jàre.
Mo sá ti bọ́ wé àmàlà rẹ, mo ti wé lásán ń bẹ lórí pẹpẹ.
Tó lè gbé sínú aṣọ. Ìwọ mọ̀.
Oúnjẹ náà ni.
Àfọ́njẹ.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún àfọ́njẹ òun oúnjẹ ìwọ mẹ́ẹ̀kú.
Ọ̀tún ìlú, òsì ìlú, àríwá kanlẹ̀ gbọ̀n, ìlà oòrùn kanlẹ̀ gbọ̀n, ìkéde. Ọdún oróge ń tẹ̀síwájú. Ìgbésẹ̀ kejì ọdún oróge, ìdánrawò, ẹ̀kọ́ ilé, ìjáfáfá, ìtọ́jú ẹbí fún gbogbo omidan àti ọ̀dọ́langba tó yege nínú ìgbésẹ̀ kínní. Àyẹ̀wò ìbálé àti ìdánrawò gidigba orí ló ní ṣe o.
Àtótó arére ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà lè ṣe, ṣé ìfẹ́ lè ṣe? Ẹ dákun ẹ là mí lóye, tàbí ohun tí ìfẹ́ lè ṣe, ṣé àṣà lè ṣe? Ẹ jẹ́ ká bira wa ká máa dọ̀nà pẹ̀lú iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìfẹ́ o. Ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Ó ṣe pàtàkì láwùjọ. Àṣà o, àṣà jẹ́ ohun àmúyangàn.
Ẹ wo bọ́mọge ṣe róṣù tètè aṣọ rẹ̀ ń gbálẹ̀, ó nítumọ̀ nílẹ̀ Yorùbá.
Ìyá mi, kí tún nìtumọ̀ nínú páàróṣọ?
Bóbìnrin bá róṣọ, bí tí aṣọ rẹ̀ bá ń gbálẹ̀, ó já sí wípé ìlàárí ọkọ ló fi ń gbálẹ̀. Nídìí èyí, obìnrin gbúdọ̀ róṣọ kétí aṣọ rẹ̀ kó bára wọn mu nísàlẹ̀. Ó yá, túnró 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 túnró. Omidan tí èè lọ́kọ kì í róṣọ báyìí, ó rò péńpé débi orókùn rẹ̀ báyìí.
Ìyá mi, àmàrọ́jọ́ musolókùn mọ́. Àwọn omidan ẹlẹgbẹ́ mi ò ti wà ní gbàgede ìdánrawò. Àbí báwo ni kì í ṣe tún rò ó?
Ẹ ò kárí aya mi, ìfèjíṣẹ́ wà. Sórí ohun tí ìyá rẹ̀ ń bọ́ sọ, ọ̀rọ̀ tó yẹ kó o mú lókùnkúndùn, kó o jó ṣe kíni, kó o wọnú etí rẹ lọ. Torí pé àwọn bàbá tíá wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ láti pèrò yìí ròde àpọ́nlé, tọ́já sí pé ilé ẹni láti kẹsàn-án ròde.
Ẹ ṣeun bàbá mi, ṣe rí gbogbo ìtẹ̀kọ́ mi báyìí àti tàtẹ̀yìnwá Ni mo ti sọ dòkèlè tí mo sì ti gbé mì. Ó sì ti dàpọ̀ mọ́ omi àti ẹ̀jẹ̀ nínú mi. Nítorí náà, n ò ní gbàgbé láéláé.
Fèjísẹ́wà, ó jèrè. Fèjísẹ́wà, ọmọ afisumọ́dí, ọmọ ẹ̀gù, ọmọ igi ẹ̀yìnkùlé tí ń sowó, tí gbàgede ń sòlẹ̀kẹ̀, ojú òní tì ọ́ o.
Àṣẹ.
Orí ìyá rẹ ó sìn ọ́ lọ, tí bàbá rẹ ó sì sìn ọ́ bọ̀.
Àṣẹ. Àṣẹ.
Níbi tó ń lọ yìí, ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́, ọgbà yọ̀ sí gbẹ̀yẹ.
Àṣẹ.
Óyá óyá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Ẹ ṣeun bàbá mi. Ìyá mi. Ẹ ṣeun.
Ọpẹ́ ọkọ mi o, ọpẹ́ o. Ẹ wò baálé mi, mo ti sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti kí ọmọ yìí sílé bàbá tiyín, kẹ́ ẹ mọ̀ kí sílé bàbá tèmi náà o. Àbí ṣé èèyàn á mọ́ alápá ti bàbá kọ́mọ̀ ní tìyà bí? Èmi ò sáàfẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe wọn.
Orí sọ, mọ́ bínú, dákun, mọ́ bínú, sọ gbọ́. Tó bá ti dọjọ́ mi tí n bá fẹ́ kì í ní ìsìn, n ó kì í délé bàbá rẹ̀, ń sì kì í délé ìyá rẹ̀. Sọ́tán, ó yá gbé kìnní wọlé fún mi.
Ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Ó ṣe pàtàkì láwùjọ. Àṣà o, àṣà jẹ́ ohun àmúyangàn. Ohun àmúyangàn. Ìfẹ́ la kọjá òfin, bẹ́ẹ̀ ni àṣà ìṣẹ̀ṣe wa ní. Ṣẹ̀rá wọn méjèèjì yìí o, wọn ò jọra wọn.
Ṣóyínká.
Ẹ káàbọ̀.
Ǹlẹ́ jàre, bó ni ọmọ ẹ̀ dà?
Ó ti dúró dè yín títí tí ńgbà tí ò rí yín ó ti lọ.
Kìbá má tí ì lọ, jọ bá ń wo bá ń wo, ó lè má tí ì rìn jìnnà.
Kí n pè é.
Bá ń pè, bá ń pè.
Ṣóyínká o.
Bá ń pè.
Ṣóyínká.
Ẹ jẹ́ kó yé wa, ìfẹ́ ohun àṣà o, kíkan má ṣe pàkan lára. Kí la lè lò láti fi túlẹ̀ yìí ṣe? Ìfẹ́ o. Kí la lè lò kágbó ilé ogun gẹ́gẹ́? Àṣà ni. Nínú ẹgbẹ́ láàrin ìlú wa. Ìfẹ́ o. Kí la lè ṣe láti fi ṣàkójọ? Àṣà ni. Ta ni kì í jà, ta ni kì í bínú? Ìfẹ́ o. Bá ṣe ń kíra wa láyé àtijọ́ o. Àṣà ni. Kí tọkọtaya sowọ́pọ̀ kán tọ́jú ọmọ. Ìfẹ́ o. Iṣẹ́ ọ̀nà.
Ṣóyínká, ládùúrú ìmúra rẹ yìí, ṣó o rí pé fìlà ti bàjẹ́ báyìí? Irú kí ni wọ́n ń pè fìlà tó gẹ̀ yìí? Kò kàn mí ni wọ́n ń pè é ńlẹ̀ Yorùbá.
Eléyìí kàn mí o, wọlé dé fìlà kò kàn mí lọ rú bí tá à ń lọ yìí, èyí nǹkan.
Àtọ́ràn ṣe mà tún bọ̀ràn jẹ́ o. Ṣé fìlà tó eléyìí tó gẹ̀ tí wọ́n á bá mu báyìí? Fìlà tí wọ́n tó gẹ̀ yìí ni wọ́n ń pè ní mo ti ní o, mo tún ń wá sí i.
Nírú ọjọ́ òní bá mi wọ́n ìní wọ́n ìní ń bò ní Gẹ̀ẹ́sì.
Gẹ̀ẹ́ sápá àlàáfíà. Lórí tó yẹ ọ báyìí. Ǹlẹ́ Ṣóyínká, ṣó wàá gbàgbé gbogbo àwọn àdánilẹ́kọ̀ọ́ tí mo ti ṣe fún ọ? Ṣóyínká. N tí wọ́n fi ń dá ọmọ tó bá ti dọmọkùnrin gidi mọ̀ ní, yóò nírùngbọ̀n, yóò sì nírun àyà. Kò tán síbẹ̀ o, yóò lóko jáǹtì rẹ̀rẹ̀, lóko àròjẹ gidi, kébi má bàa pa, kó má pàyàwó rẹ̀, kó má sì pọ́nmọ́ rẹ̀, torí ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ òjòjò ọ̀lẹ́ ní.
Ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀. Ẹ rí tàn pa lálẹ́ yìí ni ìdánilẹ́kọ̀ọ́ ọ̀run lẹ́ ń ṣe. Bí irun àyà, irun ọgbọ̀n, irun.
Irun kí ni?
Ọmọbìnrin.
Bá mi. Ibi méjì lẹ pè jáde fún mi pé irun ń bẹ, èwo ló tún kù?
Kò mà yé mi, ó bí.
Ìyá mi, ẹ gbọ́, ṣé lẹ́yìn irun gbà tí irun mú, irun tún bẹ lára èèyàn lára àbúrò mi?
Wọ́n bí léèrè béèrè, ìwọ náà yẹ gbogbo ẹ̀yà ara rẹ wò, ọmọ ibi tí irun bá tún kù sí. Ẹ dákun, oúnjẹ ti délẹ̀, ṣé ń gbé wá nìyí?
Yakúkú fẹ̀ kan jẹ ń bì.
Ǹjà náà, ẹ̀yin bàbá òrìn wọ̀n, wá gbóúnjẹ, wá gbóúnjẹ.
Irun àyà.
Ṣáà lọ gbóúnjẹ.
Mo fẹ́ wọn
fi gbogbo ohun tó kù lẹ̀.
Ó kárí ọkọ mi, èmi mọ̀ pọ́ ọmọ ọgbà ni ọ́ tí ò ní ṣiṣu yọ, ó sì lọ rí yóò bọ̀ rí, ọ̀hún ó sì dùn kárí.
Ọ̀yà kíákíá kíá. Ṣóyínká, Ṣóyínká.
Ẹlẹ́dàá yóò ní padà lẹ́yìn.
Kárí o. Ọ̀hún á dá o. Kárí.
Lórí báwọn irú fìlà àkọ́kọ́ tó gẹ̀hún kò kàn mí nù.
Ẹ wí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan.
Àbí?
Ìfẹ́ o, àṣà dára púpọ̀, kí làdáyé bá àṣà ni. Ẹ má torí àṣà ba ìmùlẹ̀ ìfẹ́ jẹ́. Ọmọ aráyé ẹ gbọ́, ohun tó jọra wọn là ń fi wéra wọn. Mo fẹ́ kẹgbà o, odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni yóò gbẹ. Torí náà ìfẹ́ tó ń jò yìí o, tó bá lọ kú, ohun tó léwu ni. Ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Ó ṣe pàtàkì láwùjọ. Àṣà o, àṣà jẹ́ ohun àmúyangàn. Ọ̀nà wa. Ìfẹ́ la kọjá òfin, bẹ́ẹ̀ ni àṣà ìṣẹ̀ṣe wa.
Iṣu atẹnumọ́rọ̀ kì í máa jóná. Ẹ wò ó, ṣe rí ìdíje ti ọdún oróge èyí tó fẹ́ wáyé lọ́dún yìí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi láwọn ohun tẹ́ ẹ ní lọ́kàn wípé wọ́n tún lè béèrè. Torí ẹni tó mọ̀ yìí kò mọ̀ tọ̀hún ló dífá fún àwọn méjì tí wọ́n jọ ń kọ́ra wọn nífà o. Tẹ́ bá sì wo ọjọ́ orí yín, ẹ rí i pé kì í ṣe kékeré nìyá ọmọ fi ju ọmọ. Èmi kàn tóbi bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan kan tí mo mọ̀ tó lè dàbí èyí tí ìyá mi mọ̀ o. Ẹ kọ́ mi, ẹ jẹ́ ń mọ̀ kí ni àwọn tí wọ́n tún lè béèrè. Àwòrán ẹ̀kọ́, ẹ kọ́ mi mọ́ tèmi.
Èmi mọ̀. Ẹ wọ́n á bi yín pé ẹ ti tọ́mọ ọdún mélòó. Ẹ̀yin náà ń dáhùn pé ọdún 4 ló kù kẹ́pọ́ ọmọ 40 ọdún ló bá tún.
Ṣé kìí ṣe pé ń fi mí ṣe yẹ̀yẹ́?
Sórí tó o bá gbé ẹnu yọ̀rọ̀ rẹ, tó o bá gbé sọ̀rọ̀, ọ sì kan àbùkù. Ṣẹ́gbọ́n rẹ náà lọ ń sọ̀rọ̀ sí báwọn. Ṣé o mọ̀ pé ẹ̀ẹ́dẹ́ awọ ẹ̀rín ọ̀gbẹ̀rì ni? Ojú tara ilé mi kò tì mí, ó ń tọ̀ ni ò ní tìjú. Àwa wíta láìwí òfò fẹ́ ọmẹ́gbọ́n rẹ̀ sí e. Ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lọ́wọ́ ṣé a máa bá dásà mo kí ọ kí ọ ni. Àbẹ̀wò èmi ọ̀fẹ́ báwọn o. Wọ́n fẹ́ kọ́ rẹ́gbọ́n rẹ̀ fún mi. Àti pé wọ́n gan bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Ṣé orin tá a kọ lọ́dún ìbáyìí kọ́lọ́ mọ́ tún jẹ́ akọ́lẹ̀ mi ni. Ọdọọdún náà ló ń béèrè ìbéèrè wo wọn ó béèrè, ìbéèrè wo wọn ó béèrè. À ń sì kúkú ń kọ́ bí ẹ ń kọ́lé náà ni. Ọ̀sìrí kankan sì kan nú ẹ̀. Ta ni ọ̀wá ṣe tí ò ní sú?
Ẹ ṣe mọ̀ pé tèyí ní òjò tàná ní jẹ́ kí babaláwo dífá lójoojúmọ́. Ní tí wọ́n béèrè lọ́dún tó kọjá tún lè yàtọ̀. Mo fi ní kẹ́ ẹ kọ́ mi. Irú èyí tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lóbìnrin dé wípé béèyàn bá ń bá ìyàwó rẹ̀ jáde àbí ó ń jọ jókòó láwùjọ pé bóyá apá àlá mi ò tẹ́ ẹ má pa bí tẹ́ ẹ ní máa ń dúró sí mọ́ jàre.
Ọ̀dà.
Ẹ̀gbọ́n mi, àgbà ti dé, ọpọlọ ti padà sẹ́yìn. Ìyá mi, ẹ jẹ́ kúkú fìdí ogúnlẹ̀ sílé. Tí ìpàkọ́ bá bàjẹ́, wájú orí òní yìí mọ́ o. Ẹ yá tètè sọ fún wọn torí gbogbo ẹbí wa náà kàn lábùkù.
Ó ti gbé gbogbo ẹnu.
Ṣé èmi ló ń bá wí báyìí?
Ó gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Kí ni tiẹ̀ ń ṣe ọba yìí ganan? Ẹ̀rín rẹ pa mí. Bóyá lọ mọ̀ pé bẹ́gbọ́n rẹ ọ̀bá níyàwó, ìwọ náà níbì kan tó ń lọ, ìwọ náà lè lọ́kọ. Kọjá pakítí mọ́lẹ̀ bí ó ṣe níyàwó ká mú gbọ́.
Ìyá mi, ọ̀rọ̀ lẹ́sàn. Ṣé bẹ́ẹ̀ náà ti sọ́rí? Ẹ̀yin tàn bá níyàwó kán lọ fẹ́ gi oko. Tàn bá níyàwó kán lọ fẹ́ gi oko. Ayálàyà ń jẹ́. Kẹ́mi ṣáà ti lọ́kọ ń tèmi. Ọkọ ẹ̀dá mi.
Èmi. Ẹ wo bí èmi ló ń bá sọ̀rọ̀.
Filẹ̀ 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 àgbàyà wọn náà. Má jáde lónìí o. Bá bá jáde tí bá mú ọ wò ó kẹgbẹ̀ta láàbùkù.
Èmi kò jẹ́wọ́ orúkọ mi fún.
Ẹlẹ́nu múmú. Ìgbà ilé àárọ̀ tiẹ̀ náà wọ́n jẹ́wọ́ orúkọ rẹ̀.
Ṣùgbọ́n ìyá mi, gbogbo èyí tá ẹ tí ì dáhùn ìbéèrè tí mo bí yín gan.
Èwo tún ní báyìí?
A ní apá abolẹ̀ ní kóbìnrin mò ń dúró sí bóun pẹ̀lú ọkọ rẹ̀ bá jọ wà láwùjọ, ẹ tí ì dáhùn.
Wo sórí èmi ọ̀rọ̀ ayé àtúnwí asán ni, àmọ́ bó ṣe ní tún kí n tún wí, wọn ó tún wí fún ọ kẹlẹ́dàá rojú orí mú lọ́dún yìí. Apá àlàáfíà ẹni òun lobìnrin ẹni máa dúró sí. Yálà èèyàn wà láwùjọ tàbí èèyàn wà nù ilé, apá àlàáfíà lobìnrin ẹni máa wà. Inú eegun àlàáfíà ọkùnrin ni wọ́n ti mú ìṣẹ̀dá obìnrin. Wà àlàáfíà ni.
Apá àlàáfíà. Mo mú yìí ná. Apá àlàáfíà nìyàwó máa ń dúró sí bí wọ́n bá jókòó àbí wọ́n ń lọ sáwùjọ. Wọ́n kọ́ lórin dọ̀hún ni. Débi ìdíje wọ́n mọ̀ kọ́ lórin lọ kí n má bàa gbàgbé. Apá àlàáfíà lobìnrin ẹni ń dúró sí. Ọwọ́ àlàáfíà. Ọwọ́ àlàáfíà lobìnrin ẹni ń dúró sí báyìí. Obìnrin bá dúró báyìí, ọkọ ó dúró báyìí, ọwọ́ àlàáfíà. Wọ́n kọ́ lórin dọ̀hún ni ìyá rẹ̀.
Ìfẹ́ la kọjá òfin, bẹ́ẹ̀ ni àṣà Ìṣẹ̀ṣe wa ni ṣẹ́ra wọn méjèèjì yìí o, wọn ò jọra wọn. Ẹ jẹ́ kó yé wa.
Ẹ kú oríire o, mo bá yín yọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yege nínú ìdánrawò gidigba. Àmọ́ ṣe rí ìpele tẹ́ wá bọ́ sí yìí, tẹ́ bá ti wá yege báyìí, òun ló máa wá jẹ́ kí ẹ lọ sí ìpele mìíràn tẹ́ ẹ ti dá fìlà o. Ẹni tí ò bá yege àti pé yóò dúró di ọdún míì níbi ọdún ọ̀rọ̀gẹ. Ìbéèrè kínní, bí ọkọ àti ìyàwó bá jókòó, níbo ló yẹ kí ìyàwó ó jókòó sí lẹ́gbẹ̀ẹ́ ọkọ? Bẹ̀rẹ̀.
Tí ọkọ àti ìyàwó tí wọ́n bá jọ jókòó àbí wọ́n jọ fẹ́ lọ òde, apá ìrọ̀rùn ló yẹ kíyàwó dúró sí. Apá òsì, apá òsì.
Ó gbìyànjú, àmọ́ ọmọ Yorùbá yìí lanu sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí ọmọ Yorùbá ò bá pe apá òsì, yóò sọ wípé apá àlàáfíà. Tó bá dijọ́ mi, mo fún ọ, o yege, ọ dá fìlà.
Ẹ ṣeun, apá àlàáfíà gan mo fẹ́ pè é. Ṣé mọ̀ pé ìrọ̀rùn àlàáfíà ìkan náà ni.
Ọ dá fìlà, ọ dá fìlà.
Mo bá ọ yọ̀.
Tó ìbéèrè mi kejì ó lọ báyìí o. Bí ọkọ àti ìyàwó tí wọ́n bá sùn lẹ́ẹ̀dẹ̀, tí wọ́n bá fẹ́ sùn lẹ́gbẹ̀ẹ́ ara wọn, apá abo ló yẹ kí ọkọ ó sùn sí, apá abo ló yẹ kí ó fi ìyàwó rẹ̀ sí? Àjàntálá.
Bàbá, ẹ bàbá, níwòye tèmi, èmi wò pé ẹni tó ń bá kọ́kọ́ yá òun ló yẹ kọ́kọ́ sùn. Bó jẹ́ ọkọ ló kọ́kọ́ yá, kọ́kọ́ sùn. Bó sì jẹ́ aya ló kọ́kọ́ yá, káya ó sùn, àbí? Ẹ dúró, ẹ dúró, àbí ẹ lè ṣe báyìí, kọ́kọ́ sùn sókè, kíyàwó sùn sísàlẹ̀, àwọn sùn sísàlẹ̀, kọ́kọ́ sùn sókè, kọ́sà ti sùn.
Ṣé ìdáhùn sí ìbéèrè rẹ, ìbéèrè mi tó tẹ́ ẹ lọ́rùn?
Bẹ́ẹ̀ni bàbá.
Ó dá ọ lójú?
Bẹ́ẹ̀ni bàbá.
O ò lè dá fìlà lọ́dún yìí. Jókòó. Ẹ mẹ́gbọ́n tó wọn.
Ẹ ṣeun bàbá. Bí ìwòye tèmi bó ṣe yé mi, ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kọ́kọ àtìyàwó sùn. Kọ́kọ ó sùn lọ́tọ̀, kíyàwó sùn lọ́tọ̀, torí ọkọ lè já lágbára kí obìnrin má bàa bàkan jẹ́ lára rẹ̀.
Ọ̀rọ̀ ló sọ. Òótọ́ ọ̀rọ̀ ló sọ, àmọ́ eléyìí kì í ṣe ọ̀rọ̀ pé ọkọ ní agbára àbí nǹkan kan. O ò yege nínú ìdáhùn sí ìbéèrè. O lè dá fìlà lọ́dún yìí o. Ta ló kún?
Mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀, ẹ̀ ń dáhùn.
Ta ló mọ̀ o?
Ó sì dá kéèyàn dákẹ́ ẹ̀
Ṣóyínká. Yàgbọ́.
Ẹ ní nídáhùn ti tí ọkọ àtìyàwó bá sùn, ọkọ ó sùn lọ́wọ́ wájú, ìyàwó sì sùn sí ọwọ́ ẹ̀yìn.
Ó wọlé. Nítorí kí ni? Ẹ fi eléyìí kọ́gbọ́n o, ẹ fi eléyìí kọ́gbọ́n o. Bí ọkọ àti ìyàwó bá fẹ́ sùn, ọkọ ó fi ara rẹ̀ sí apá iwájú, yóò wá fi ìyàwó rẹ̀ sí apá ẹ̀yìn. Nítorí kíni?
Ìdí tóbìnrin fi ń sùn lẹ́yìn ọkọ rẹ̀ ó pín sí méjì. Pàtàkì jùlọ ni pé ọkọ lolówó orí aya, òun sì lolúwa ìyàwó rẹ̀.
Dájúdájú, obìnrin tí bá ń sùn síwájú ọkọ rẹ̀, ó ti di Olúwa ọkọ rẹ̀ nù o.
Ẹ ẹ wọ́n náà rí bẹ́ẹ̀, tí ó sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé, torí pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Tá a bá wá ṣèṣì rí obìnrin kan tó ti wá di olówó orí ọkọ rẹ̀, wọ́n ti dọ́gbọ́n sí i, wọ́n ti jáwé sínú ọkùnrin òun.
Ó túmọ̀ sí wípé bírú ọkùnrin wọn ò bá fúnra, yóò fẹnu fẹ́ náà ro.
Inú àrò, inú àrò nìkan kọ́ o, yóò pọnmi, yóò rugi, yóò lọta, yóò sebẹ̀, yóò fọṣọ, yóò fọ nǹkan ìyàwó.
Ọ̀dà Wá ní ìtumọ̀ ìkejì.
Ìdí ìkejì rèé, ìyún já sí ìgbàgbọ́ àwọn èèyàn, ìgbàgbọ́ oníkálukú nìyún pín sí. Nírùsìn àwọn kan ní pé bí èèyàn bá fẹ́ ọlọ́gbọ́n lóbìnrin tó jẹ́ pé obìnrin gbọ́n nínú, wọ́n tún gbọ́n lẹ́yìn, pàápàá kíbùsùn wọn wá súnmọ́ ara ògì, bí obìnrin wọn bá lọ pàdé yóò mọ dọ́kọ rẹ̀ kọjá, yóò mọ fi Gẹ̀ẹ́sì lọ pàdé ni, kò yọ nísìn. Àmọ́ bàbá mi jẹ́ kó yé mi wípé ní títà wọn, nígbàgbọ́ títà wọn o, ọkọ ńlá ti mọ̀ sùn wájú, torí wípé ìgbàkigbà tí nǹkan kan bá ilé dé sí wọn nínú ilé, ọkọ ni ó dìde ni ó kojú nǹkan tó wà hàn, torí wípé ọkọ gangan ni olórí ogun, òun ni ó kojú nǹkan tó bá wọlé.
Ó túmọ̀ sí wípé bógún bá fẹ́ wọlé, ọkọ yóò lè fàyà rọ.
Bẹ́ẹ̀ni.
Ilé ìtura mọ̀mọ́ jẹ́ ń fẹ́ ọlọ́gbọ́n lóbìnrin.
Ọ̀rẹ́ wa, àdúrà tó ń gbà wọn bọ́ bá gbàjọ́ mi ọ̀ rò dáadáa, torí pé bọ́ bá farabalẹ̀ tó wò ọ́ rí pé lápá kan àdúrà ń dorí kodò. Ṣé nísìnyí bàbá wa fẹ́ yàwó nísìnyí arìnrìn lọ́fíìsì aya.
Ní ọ̀ ilé iṣẹ́ mo wá bá ọ sọ̀rọ̀ ìyàwó àrìndì.
Mo kí yín o, ẹ sì kú afẹ́rẹ́.
Fèjíṣẹ́ wa.
Àlàní, Àlàní lálẹ́ oko fọ́mọ ọ̀lẹ, owó ò ṣe, ẹnu ò jẹ.
Ọ̀ka rẹ̀, àpọ́nlé rẹ̀ pọ̀ lóbìn. Fèjíṣẹ́ wa, ọmọ pọ́n bí epo, ọmọ yòó bí òdòdó, òdòdó Ṣóyínká, Ṣóyínká idú, ọmọ onílò gbẹ̀du.
Ṣé wo bí mò ń bọ̀ jẹ́ sáré rólólùfẹ́ mi, èèyàn fẹ́ bá ń sọ nǹkan kan ní sọ́kọ̀.
Irọ́ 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 irọ́, èmi ni wọ́n ṣe gàyà fún yín, ẹ jẹ́ fún yín láyè. Bàbá wa ṣe tán.
Àṣé ọ wà fi ibi ilẹ̀ fún ìyàwó rẹ ni.
Bẹ́ẹ̀ bá ṣe tán, ẹ ké sí mi.
Ṣé wo mọ̀ pé ìyàwó lélẹ̀ jẹ́ fún ọ ni? Ara nǹkan kan náà ta sì ń wíre o. Sátán nìsín, ara arú yín náà la sì ń sọ nìsín. Ọ yàtọ̀ sí àwọn tí ọmọ báyàwó wọn pọnmi, tí ọmọ fọṣọ, dé gbogbo tá à ń sọ náà kò ní gbọ́.
Ṣóyínká.
Ó rè tó ti rí ẹrù rẹ o, ẹni ẹlẹ́nu nígbà sí rẹ sí o. Dákun lajú rẹ dáadáa, mọ́ sùn o, lajú dáadáa o. Ó nídìí tí mo ṣe mú fìlà gangan, òun sì ní o. Ó ti rí ẹ̀yẹ̀wò yẹ̀wò fúnra rẹ. Dákun lọ́la wọn, mo mọ̀ pé fìlà tuntun gbogbo owó lọ rè rà, torí ẹ̀ mo ṣe mú ilé wa. Bí èèyàn kan bá sọ fún ọ pé fìlà alákìísà lọ́mọ fìlẹ̀ jẹ́ kán mọ̀ pé ó nídìí.
Ó tún ya létí.
Ẹ àmì mọ́ fi yún ṣe sí kọ́ lè rí náà ní dákun wo bí wọ́n bá ti rí fìlà tó yá ń bẹ̀ kó lè pé méjì, eléyìí sì rè ó tún ní funfun létí o.
Ṣóyínká ọkọ mi, mo wá ra owó ẹ̀bẹ̀ sélédùà kélédàá mi ó tẹ̀lé mi wò fìlà tí wọ́n mú gan-an rè.
Iye ọ̀ lé sí fìlà mú fìlà tó mú náà rè.
Àṣẹ o.
Nǹkan tó rí nǹkan báyìí rẹ́gí ló ṣe lórí rẹ̀, ẹni tí fìlà mi bá wo orí ẹ̀ báyìí
òun ni ó dé.
Ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Ó ṣe pàtàkì láwùjọ.
Gbọ̀n ìlà oòrùn kanlẹ̀ gbọ̀n, ìbà alálẹ̀ ilẹ̀ yìí, ìbà òòṣà ọ̀jákùtù, jàkà jẹ̀kọ jẹ̀gbín fìkarahun ṣẹ̀ṣọ́ àjà.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà rí mọ̀ pé àwọn ọkùnrin wọn ti dá fìlà wọn jọ. Ẹ̀rí ńlẹ̀, ẹ̀rí ńlẹ̀. Ẹ̀yin omidan, ẹ̀yin ló kù o.
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọkùnrin kọkùnrin tẹ́ ẹ bá ti mú fìlà rẹ̀ ń bí lónìí, òun lọ́kọ ẹ̀dá yín o. Orí àbá yín o.
Lẹ́yìn eléyìí báyìí, gbogbo wa á wá jó lọ pàdé àwọn aráàlú láti lọ pàdé wọn lọ sí ìta ìbà gbangba. Ọdún yìí á tù wá lára o.
Ta ló ní fìlà o? Ọkọ orí rẹ nu wọ́n mú lọ. Ó lè tún mú orí ti bá ọ ṣe. Ọkọ tó rí rẹ yànnú. Ìyá ẹ má mú lọ. Má mú kan rẹ lọ. Ta ló ní fìlà o? Ta ló ní fìlà o?
Àtótó alẹ́ rè, ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà lè ṣe, ṣé ìfẹ́ lè ṣe? Ẹ dákun, ẹ la mi lọ́yẹ̀ tàbí ohun tí ìfẹ́ lè ṣe, ṣé àṣà lè ṣe? Ẹ jẹ́ ká bíra wa ká máa dènà pẹ̀lú iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Àṣà o, àṣà jẹ́ ohun àmúyangàn. Ohun àmúyangàn. Ìfẹ́ la kọjá òfin, bẹ́ẹ̀ ni àṣà ìṣẹ̀ṣe wa ṣe wá jẹ́ láwọn méjèèjì yìí o, wọn ò jọra wọn. Ẹ jẹ́ kó yé wa, ìfẹ́ òun àṣà o, kíkan má ṣe pàkan lára.
Ta ló ní fìlà o? Ta ló ní fìlà?
Kí la lè lò láti fi túlẹ̀ yìí ṣe? Ìfẹ́ o, kí la lè lò kágbó ilé ogun gẹ́gẹ́? Àṣà ni. Ta ló bá mi rí olólùfẹ́ mi? Ó ẹ̀jẹ̀ mi, ẹ má gbé lọ. Mo bẹ̀ yín, ẹ bá mi wá. Bàbá mi bá ní kí n máa fẹ́. Kódà ìyá mi bá ní kí n kọ̀ ẹ́. Bàbá pẹ̀lú màmá
Ṣóyínká mi dà.
Etí mi ṣóhun ló ń bọ́ sí. Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ṣá nífẹ̀ẹ́.
Ṣẹwà ẹ sórí gbogbo ètò ń ṣe ìkànnì kan o, wò ó jẹ́ nsọ nǹkan kan fún ọ. Ibi tó rí bá dání sí ibẹ̀ là á gbé e. Olódùmarè ti yan ọkọ tiẹ̀ fún ọ, bó ṣe fi dùnú àtayọ̀ gbé bẹ́ẹ̀ òun ló kù kọ́ ọmọ gbàládùá báyìí. Sórí fẹ́rẹ́ bí ẹ̀kún ọmọ mi tó fẹ́ ọmọ kẹ obìnrin, kò sí ní tó béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ṣe fún ọ. Wò ó nínú ilé tí a ní kò sí wàhálà fún ìyàwó kankan o. Ọkọ ní lọta, ọkọ ní pọnmi, ọkọ ní fọṣọ. Kódà bó bá fẹ́ jẹun báyìí, tó bá fẹ́ kọ́wọ́ rẹ̀ ó yí epo, ó ṣe tán àti fóúnjẹ nù, yóò tọ́jú rẹ̀ ju bó ṣe lérò lọ. Kó tún wá wò èmi tí mo jẹ́ ìyá rẹ̀, kò sí ní tó béèrè lọ́wọ́ mi tí wọn ò ní ṣe fún ọ.
Aya mi, aya mi, mo mọ̀ tí sóúnjẹ tán. Ṣé ọ wàá jẹun àbí kí n gbé wá sí yìí?
Ẹ táláyà rẹ, èmi kọ́, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, wo èyí tí wọ́n fi fi ẹ lọ́kọ, wọ́n yà dúró láì lọ́kọ ni. Abẹ́rẹ́ bóyá tóbi tó ni. Ṣé ìmọ̀ yìí ò mọ̀ pé wọ́n dàgbà jù mí lọ lẹ́ni máa fẹ́ wọn lọ́kọ?
Àgbà ṣé torí bó ṣe tóbi kò dàgbà ju kí epo mọ 40 ọdún.
Ó dìgbà tó bá pógójì ọdún kẹ́ tó mọ̀ pé wọ́n ti dàgbà.
Ṣé wọ́n mọ̀ pé àgbà ló tó rò ó lọ, ọba náà ló téyín erin fún un. Irú àwa báyìí la lè ṣètọ́jú rẹ̀. Kò sí gbogbo ohun tó bá fẹ́ tí n ò ní í ṣe. Apá mi ka, orí mi gbé, àyà mi gbà á. Ìyà ò ní jẹ ọ́.
Èjìṣẹ́ wa sórí nǹkan kan lèmi fẹ́ kó o rò, ibi tó rí bá dání sí là gbé o. Olódùmarè ti yan ọkọ tiẹ̀ fún ọ, èmi ò ní fẹ́ kó o fi ọwọ́ ara rẹ ti dànù o. Sórí gbogbo nǹkan láyé àkọọ́lẹ̀ ni Olódùmarè ti kọ́ pé bó ṣe rìnrìn àjò rẹ nù. Ó sì gba kádàrá ni, béèyàn bá gba kádàrá kódóró ni ó gbà o.
Ta ló bá mi rí olólùfẹ́ mi? Ó ẹ̀jẹ̀ mi ẹ má gbé lọ. Mo bẹ̀ yín, ẹ bá mi wá.
Kí ló ṣe ọ́ tó ń ronú? Gbogbo nǹkan la fi bára wa mu láti fi jẹ́ tọkọtaya. Ẹ̀jẹ̀ rẹ̀ tutù bá tèmi mu, mo sì ń bẹ nínú ìbálẹ̀. Ìwọ ni kò wọ́n múra ogun láti jà, láti fi pètèpèrò ọmọ bíbí, torí ìwà ọ̀dàlẹ̀ là ń pè yín nílẹ̀ Yorùbá.
Wo lákọ̀ọ́kọ́ ọmọ yàtọ̀ láàrin ọlọ́gbà àti asọ́nà ni. Wàá bí tán òní kí ló dé tẹ́mi fi ń ronú. Ṣé ojú mi jojú ẹni tí ń ronú? Ọmọ béèyàn bá ń bínú, inú ní bí mi ò mọ̀ ronú o. Ronú kọ́ ronú ni kọ́ wá gbọ́ mi dáadáa, èmi ò rò pé yóò ṣeé ṣe. Ọ̀nà wo ni kí ọ̀nà wo mo fẹ́ gbégbà tí àwọn tí ọmọ bá ń gbọ́ wípé èmi ń bá ọ̀rẹ́ ìyàwó mi pilẹ̀ ọmọ bíbí? Irú ọmọ òfu ọmọ jàtìjàtì wo lábìlà lolúwa rẹ̀ ọmọ pèrè tó pòrò.
Dákun o, ìgbọ́kọ̀ ọ̀rẹ́ mi, kò sì sẹ́ni mo bá mulẹ̀ tí mo dá. Ọkọ ẹ̀dá orí tèmi mo mú fìlà rẹ̀, fìlà ó sì yẹrí mi.
Mo ń bọ̀, mo fẹ́ jílé jẹ jayò. Bó ti fọwọ́ kàn lórí kúlọ̀ kó sọ́wọ́ náà.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi.
Wà ní yún mi láà.
Sára wọn sáfárà ni.
Wọ́n mọ̀.
Ọkọ mi. Ṣóyínká. Dẹ́kun mọ̀ lọ. Sára wọn sáfárà ni.
Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe. Ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o. Ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá.
Láti inú ọkàn wa ni ó sì nídìí pàtàkì tí mo fi fẹ́ràn rẹ̀. Ìfẹ́ tí mo ní sí ọ ó dàbí òdòdó tá a gbìn sétí odò tó jẹ́ wípé gbogbo ìgbà báyìí òun ni gbòǹgbò rẹ̀ ń rómi fàmù. Ìwọ náà wá wò, ṣé wo mọ̀ pé irú òdòdó bẹ́ẹ̀ àtòjò àtẹ̀rùn òdòdó wọn mọ̀ tanná sí ni.
Ṣóyínká, idú onílùú gbẹ̀du, tí n ò bá fẹ́ ọ, kí ló lè ṣẹlẹ̀ náà? N ò tí mọ̀ o, àmọ́ ṣá mo wá rawọ́ ẹ̀bẹ̀ sélédùà kó ìyà kan má yà wá.
Òòyà ò sí ní ìyá wa láéláé.
Àṣẹ o.
Ṣóhun ló ń bọ́ sí. Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ṣá nífẹ̀ẹ́. Bó ti wù kó rí, máa bá ẹ lọ. Kíní mẹ́nu gún mi, máa tọ́jú ẹ. Ta ló bá mi rí olólùfẹ́ mi?
Ta ló bá mi rí olólùfẹ́ mi? Ẹ bá mi wá, àárò ń sọ mí. Ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí. Òtútù ìfẹ́ rẹ ló wọ̀ mí lára. Ẹ jọ̀wọ́ o, ẹ bá mi wá. Ta ló bá mi rí olólùfẹ́ mi? Ta ló bá mi rí olólùfẹ́ mi?
Òdòdó ẹ̀yẹ mi ẹ má.
Àròkọ eléyìí ò wá rújú.
Kò yé mi rárá.
Kò yé ọ rárá.
Rárá.
Tó sì jọ ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Sọ rí òòyà eléyìí, ìtumọ̀ rẹ̀ lódindi ni wípé ìjíṣẹ́ wa wí fún ọ wípé ìfẹ́ rẹ lọ́kàn kò sí òòyà kan tó lè yà yín. Bó ṣe wù kí nǹkan wọn kéré tó àbí kó tóbi tó, kò sí tó lè yà yín.
Òwú funfun ìwà ńkọ́?
Yìí òwú funfun yìí, ìtumọ̀ rẹ̀ ni pé ìfẹ́ àtinúwá tó ní sí ọ ó sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Ìtumọ̀ rẹ̀ nù.
Bàbá ń gbé báyìí báyìí. Èmi ò mọ̀ pé nǹkan tó dáa báwọn ni.
Tó rẹwà ni.
Mo wá kọ́kọ́ ń gbéfẹ́ ìyàwó mi lé ọ lọ́wọ́.
Irọ́, nígbà tó o mọ̀ túmọ̀ rẹ̀.
Wípé ìfẹ́ tí Fèyíṣẹ́wà ní sí mi ó funfun ó mọ́ láwù.
Ṣé bó ti wà níbì kan bó wà ní àti máa sọ̀rọ̀ eléyìí?
Ìwọ lòun pé ó wà níbì kan, ó wà níbì kan. Yóò ọláti ṣe ní màtíṣe ara rẹ̀, ó dọ́gbọ́n sí i. Wo ṣebí tiẹ̀ ló jẹ́, kí ìṣe tiẹ̀ tẹ́lẹ̀ ni.
Alátiṣe òní má ti ṣe ara ẹ̀.
Àtótó arére ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà lè ṣe, ṣé ìfẹ́ lè ṣe, ẹ dákun ẹ lámì lọ́yẹ̀.
Já sí o, kódà bó ṣe kú ni, ó sàn kí n kẹ́rù rè bàrà, kí n máa bára ọ̀run ṣẹ̀yìn odi, ju kí n fẹ́ èyí burúkú tó pera rẹ̀ ní fẹ̀rẹ̀ bí ẹkùn lọ, èyí tó rí bàǹtùbàǹtù. Ṣóyínká, ó yá já máa sá lọ.
Aya mi Fèyíṣẹ́wà, wo bí ó ní sùúrù ni o, kò tí ì tó bá òun, torí pé bẹ́ẹ̀ yóò bá tó yà kọ́ tó sọ pé òun ó kọ́, àfàìmọ̀ kó má jẹ́ pàjẹ́kùn yà ni ọ jẹ́ o. Aya mi, wo bí ọ ní sùúrù fúgbà díẹ̀ títí tí a fi mọ tá a ṣe sí ṣọgbọ́n. Fèyíṣẹ́wà, bó láti mọ ríra títí tí ètò fi tó.
Kí wá burú burú títí ó má kọ ẹnìkan mọ́ ni o, ṣùgbọ́n ẹni tó máa kú ní kò láàmọ́.
Ẹ ó wàá mú tó ṣẹlẹ̀ ẹ, nítorí pé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ sáà kéèké yọ ẹ, èmi ò mọ̀ ronú sí ní tá a ṣe gbogbo ayá.
Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì láwùjọ. Ó ṣe pàtàkì láwùjọ. Àṣà o, àṣà jẹ́ ohun àmúyangàn. Ohun àmúyangàn. Ìfẹ́ la kọjá òfin, bẹ́ẹ̀ ni àṣà ìṣẹ̀ṣe wa ní. Jẹ́ra wọn méjèèjì yìí o, wọn ò jọra wọn.
Ló ń da omi lójú gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ yìí, mo sì ní òjòkó kó o ṣàlàyé.
Bàbá, látijọ́ ta ti yan fìlà tí mo sì ti mú fìlà ọkọ mi ló ti pa mí tìbí aṣọ tó gbó. Kò sì sí ńlá sọ̀wọ́.
Sọyìn ká ò sí ọ lásọ wò. Ṣàlẹ́ wá farabalẹ̀ o, farabalẹ̀ kó o ṣàlàyé fún mi kí n gbọ́ dáadáa o. Èwo ni ká mú gbọ́ nú ẹ̀ báyìí? Ṣé ó pa ọ́ tì bí aṣọ tó gbó ni àbí kò sí ọ láṣọ wò?
Bàbá sẹ́ẹ̀rì, àìtún lásán wò ń gan ni ẹ bá mú gbọ́ o. Torí àwọn ẹlẹgbẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, wọ́n ti ń tún nǹkan wò. Kódà wọ́n ti ń pàrokò àpọ́nlé sáwọn òbí wọn.
Èyí náà burú, èyí náà burú. Bó o ní òṣè ní tú ọ láṣọ wò? Ó dà, má sunkún mọ́, ṣe sùúrù. N ó sọ fún ìyá rẹ̀ bó bá dé. Àwa méjèèjì á sì panupọ̀ bá a wí níbi títí ń gbọ́. Kó yóò tú ọ láṣọ wò mọ̀nàkà yìí, yóò tú ọ láṣọ wò, àìní tú ọ láṣọ wò ti jẹ́. Ṣe sùúrù, ṣe sùúrù aya mi. Ṣé o ti gbọ́?
Rò pé mi ò rí ilé mọ́ lálẹ́ yìí o, ibi ìní sùn o, á ní òun ò rọrùn sùn.
Ṣóyínká, bákan náà lọmọ ṣorí lọ́dọ̀ mi. Wo, jókòó jẹ́ ń gbórí lé ọ.
Ẹ̀yà mi, ọjọ́ òra tí gbogbo lè dá báyìí.
Ọ̀dà àbáhùn ibi ẹ bá dé ìjàrá lọ́la pẹ̀rẹ̀. Ẹ má fira yín lẹ̀, ẹ ti bá débi ọlá pẹ̀rẹ̀. Ìwọ fèjìsẹ̀wà ìyàwó ilé, ìwọ náà wá ń kọ́ bí olóbìnrin mọ́lé. Ẹ dúró ná, bí wọn bá ká yín máa rìn yìí, nǹkan mọ̀ tí máa gbé nǹkan hànú. Ẹ ti máa ṣe. Orí rẹ ti burú bí eégún tí ń lé wèrè. Wo ìwọ ń ti Àbẹ̀bí ìwọ.
Ṣóyínká, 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 Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe, ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o, ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá. Ọba dání wáyé mi rẹ̀ ni mo yàn, orí mi ò yan ibi, ibi àfiwà pẹ́ gbé yan rí tirẹ̀, mo débẹ̀ mo yan tèmi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sọmọ ènìyàn, ohun tí kò wá ti kọ́ ni, kó dùn kó pọ̀ kó pẹ́.
Ọmọkọ́mọ ló fẹ́ yà ń tiẹ̀. Ọmọkọ́mọ èkejì ajá, èkejì ajá ọ̀wù kí ló mú ọ rí ná? Àkúnkún mọ bí tíyà rẹ ti rí ọ ye. Kóbìnrin ọ wà kọ́mọ ṣe fò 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 káàkiri, sọmọ pé léwu fún ọ ni, kò sí irú pálapàla báyìí nínú ilé wa kẹ.
Bàbá fi jíṣẹ́ wà. Bẹ́ẹ̀ bá fẹ́ bú mi ni ẹ bú mi, èwo ni kẹ́ ẹ máa dọ́gbọ́n máa ṣẹ́gìrì ọ̀rọ̀ sí mi lára. Ẹ̀bí yín sì kọ́ o, tí kì bá ṣe ọmọkọ́mọ. Ọmọ amúnibú ni ẹran òbí yẹ, ìbí yẹ fọ́ lójú ọ̀tún, ẹran rẹ̀ sì fọ́ lójú òsì, wọ́n wá ń bú ewúrẹ́ olójú kan. Bóyá ìbí yẹ náà bá wí ni o, bí ewúrẹ́ ẹ̀ náà bá wí ni o, kò sẹ́ni ó kúkú mọ̀.
Ọ̀tán ó parí o. Sóhun tó fẹ́ kí etí mi ọgbọ́n nù. So rírọ àrífín tó kó bá mi ní ìsìn fún ìgbà àkọ́kọ́, ìyá rẹ̀ gbómi lẹ́nu. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo bí ẹ̀yin méjèèjì ẹ lọ wá nǹkan sí sọ́rọ̀ ara yín o, torí èmi ò ní mọ ọkọ ọmọ kẹ́mi ó tún máa lẹ.
Ẹ wo, Ṣóyínká yìí ṣàlè mi o, ọkọ mi ni.
Àtótó arére ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà lè ṣe, ṣé ìfẹ́ lè ṣe, ẹ dákun ẹ lámì lọ́yẹ̀.
Má ṣe báyìí, ó yá. Ṣé o mọ̀ pé látìgbà tá a ti jọ wà nínú ilé, n ò fagídí mú ọ, n ò sọ pé dandan àfi bó o bá ṣe. Má wàá jẹ́ kí ará ìlú ó mọ̀ sọ pé mi ni ò lè ṣe é. Bí n bá kọlù ọ, bí mo ṣe tó yìí náà ló ṣe rí o, inú rẹ̀ gan ó dùn, o sì ní fẹ́ fi mí lẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá. Ṣé o mọ̀ pé ọ̀la ló wù mí báyìí pé kí n mú aṣọ ìbálẹ̀ rẹ kí n lọ fi hàn àwọn òbí rẹ pẹ̀lú àròkọ àpọ́nlé, kí wọ́n lè mọ̀ pé mo bá ọ nílé, torí iyì àti ẹ̀yẹ ló máa ń jẹ́ fún òbí ọmọ tí a bá bá nílé nílẹ̀ Yorùbá. Ó sì wù mí kí n fi ṣe àpọ́nlé fún àwọn òbí rẹ, kí n pọ́n wọn lé, kí wọ́n lè mọ̀ pé ọmọ rẹ lọmọ tí wọ́n bí. Ó yá.
Gbégbégbégbégbé ni rẹ sàn. Àyẹ̀wò balẹ̀ kọ̀, àyẹ̀wò ìyálé ni. Àti pé orí ò tí ì ríbi dá mi sí o. Ìwọ májèlé pọ́nbélé níbi tí mo wà jẹ́ fún mi.
Orí ò ríbi dá ọ sí. Èmi ni ìwọ. Èmi májèlé. Fègíṣẹwà. Bọ́mọdé bá bọ́ nígi, ibi a ti ń to eegun là á gbé lọ o. Ṣùgbọ́n níjọ́ ọmọdé bá ti bọ́ lóhùn, ó dọ̀run alákejì. Mo ti wá rí báyìí pé oyè sẹ́ni àpọ́nlé, ẹni àbùkù gbáà ni ọ́. Ọmọ tí a bá sì gbé sórí ẹni tó bá pòun ò forí ẹni, ilẹ̀ ẹlẹ̀ là á gbé sí. Ọ̀dà bọ̀ wá fẹ́ bọ̀ kọ̀ lónìí ni mo ṣe, èmi ló pè ní ìwọ. Ó yá.
Ó yá níbo?
Ó yá.
Níbo?
Gbèsè.
Ó yá níbo?
Ìwọ.
Ẹ Ẹ kú fẹ́rẹ̀ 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 má ṣe.
Ó yá. Ṣé lẹ́rọ̀ àbí lèlè ló fẹ́?
Dákun má ṣe fẹ́rẹ̀.
Ó yá láìsẹ̀. Láìsẹ̀.
Fẹ́rẹ̀ má ṣe. Fẹ́rẹ̀ dákun dákun àní má ṣe fẹ́rẹ̀. Fẹ́rẹ̀ mo dára o. Fẹ́rẹ̀ fẹ́rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ o? Kí ló dé?
Mo dára.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Fẹ́rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló sọmọ mi? Kí ló fi ṣe?
Sẹ́ràn sẹ́ràn ó lẹ́ni tí ń jẹ́wọ́ fún o. Bàbá àtìyá rẹ̀ rèé, èmi náà rèé, ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ mo jẹ́. Wo láàrin wa bá a ṣe wà yìí ni o. Jẹ́wọ́, jẹ́wọ́ fún wa nítorí o bá mọ̀ nípa kú ẹ̀yìn òun ti bí, jẹ́wọ́ fún wa o, ká lè mọ igbá tá a dọ̀rùn lásì, ká sì mọ àpẹẹrẹ tá irú bàràbọ̀ oko. Jẹ́wọ́ ní ìsinyìí o.
Ò jẹ́ jẹ́wọ́ Ṣóyínká, jẹ́wọ́, àní kí ló mọ̀ ń pa kú fẹ́rẹ́ bí ẹkùn. Wọ́n ló lu mọ́gùn lára Fèjíṣẹ́wà, ó sì ṣe bẹ́ẹ̀ kú nígbà tá a sì máa ń tẹ́ ẹjọ́ ń fà lórí ọ̀rọ̀ àáfẹ́ra àfẹ́ra. Jẹ́wọ́ ìyá rẹ̀, ó jẹ́ mu wọlé báyìí kó o bá sọ́nbi tó ti ń gbọ́, kó o tẹnu dáadáa, kó o rìn òhàn bóyá yóò jẹ́wọ́ fún ọ. Kó jẹ́wọ́ o, kọ́rọ̀ ó tó ju báyìí lọ. Bá sọ̀rọ̀ o.
Ọkọ mi Ṣóyínká, dákun ọkọ mi, jẹ́wọ́ fún wa. Ọmọ edu onílù gbẹ̀du, ọmọ ọ̀rọ̀ kókó kìíní gbẹ̀dẹ̀, ìgbẹ̀dẹ̀ fapádá, ó fìgún párọrí. Dákun, wọ́n ń pè wọ́n ló léfèjíṣẹ́ wà mọ́gùn.
Ìyá mi, ìyá mi, ẹ gbọ́, wọ́n ní bẹ́yàn bá kómokómo rò kalẹ̀ lálàyé tẹ̀síwá ń fi òótọ́ ọ̀rọ̀ ṣègbè pẹ̀lú ohun ìbúra, ìbúra tó gbóná janjan níwájú òòṣà, òòṣà òjákùtù òjákùtù fàkà àgbẹ̀kọ́. Ẹ wò, téèyàn bá tí wàá gbà mí gbọ́mọ́, ìyá mi kódà, ìbànújẹ́ ńlá gidi ló jẹ́ fún mi. Èyí tí mo tara yín jáde, ẹgbẹ̀rí mi jẹ́ ọ̀rẹ́ mi náà kò rí kò sùn, òun náà tún lòun ò mọ bó ti rí. Ẹ wo, èmi ò lè parọ́ mọ́ra mi o, èmi kọ́ ni mo pa ní tẹ̀sán, n ò mọ nǹkan kan nípa kú fẹ́rẹ́ bí ẹkùn.
Ló bá tán, òun ló wí wọn o. Ó pé òun ò mọ nǹkan kan ń pa rẹ̀. Èké ní mú ní purọ́, ọ̀nà ọ̀fun ò ní gbòǹgbò láti gbà yí wá. Kí a ló dé? Ẹ já fọmọ mi lọ́rùn lẹ̀ o. Ẹ fi lọ́rùn lẹ̀, kò mọ nǹkan kan pa rẹ̀ ló wí hun. Ọmọ mi ò mọ nǹkan kan pa rẹ̀, ẹ já fi lọ́rùn lẹ̀.
Ìgbà tó kó tiẹ̀ bá mi ìwọ ọmọ yìí, mo wí tó, mo ké tó, mo lọ àgídí, mo lọ sùúrù. Àfìgbà tó sọ wá lẹ́nu láàrin ìlú yìí tó jẹ́ ká lóko ènìyàn lọ́rùn.
Àfìgbà tí ìwà àti Ṣóyínká pọmọ lọ́mọ torí kí ni kẹ́ lè di tọkọtaya yìí náà ni. Ìwọ ò sì mọ̀ wípé ibi tó rí bá dání sí là ń gbé. Ẹni tí ò bá gba kádàrá yóò gba kodoro. Inú kodoro ọ̀hún ló wà yìí o. Àbí ta ni ó wàá fẹ́ ẹni tọkọ kú mọ́ lórí?
Ẹ tẹ̀ dúró náà, mo mọ̀ gbọ́ pé ó ní ìbá gbangba tí wọ́n sọ wá mú Ṣóyínká, wọ́n sì mọ̀ pé bọ́sẹ̀ mú Ṣóyínká òun fèjìjà wà lókù tí wọ́n mọ̀ wá káàkiri. Ẹ dákun, àbí kọ́ farapamọ́ sí àyín náà?
Farapamọ́ síbo? Ẹjọ́ torí Ọlọ́run, ilé bàbá rẹ̀ ni ẹ máa mú lọ. Ibà gbangba ò bá mọ̀ tí wọ́n wá lọ sídìí òrìṣà, tí òrìṣà wá tú àṣírí pé nílé mi ní àyín ló wà. Ẹ ti fi tiyín kó bá mi nìyẹn. Rárá o, ẹ wò ó, ẹ máa mú lọ lé bàbá rẹ̀.
Sọ̀rọ̀ ayé rẹ̀ báyìí, ọ̀rọ̀ rẹ̀ wá dàbí ilé ògbá ọ̀nà ògbá tí ń ṣewé àràgbá. Ọmọ ṣe o, ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ.
Wò, ẹni bímọ ọ̀ràn ni ó pọ̀, ìwọ ló bí, tètè máa mú nǹkan rẹ̀ lọlé.
Wọ́n ti wí pọ̀ lọ́wọ́ ẹlẹ́dàá mi.
Fèjíṣẹ́wà, Fèjíṣẹ́wà, Fèjíṣẹ́wà o. Ọjọ́ tá a bá pe eégún léégún jẹ́, ọjọ́ tá a bá pe orò lorò ń gbọ̀nà. Mo pè ọ́ lónìí, mo pèsè dá rẹ, àjẹsọ́run ni kò sì lọ jẹ́, ò gbọ́dọ̀ jẹ́ sáyé, torí àkọ́dá orókò dàbí àdágbẹ̀yìn. Adìẹ rẹ ló dà mí lóògùn nù, dandan sì ní kí n fọ́ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé lọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi ọṣẹ wẹ̀ ọ́, gbogbo tí mo bá wí fún ìṣẹ̀dá rẹ lónìí, ó di dandan kó kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n, ó di dandan kó bọ́ ọ lé. Tó bá yẹ pé lọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi kàìnkàìn wẹ̀ ọ́, gbogbo tí mo bá sọ síṣẹ̀dá rẹ lónìí dandan ni kó kàn ọ́ lára gbọ̀ngbọ̀n, torí awuyáre kan ò ní wí tiẹ̀ kó mọ́ṣẹ. Bẹ́ẹ̀ ni, kọsẹ̀kọsẹ̀ báyìí ni tìlá kọsẹ̀. Ọ̀run ọ̀run báyìí, ọ̀run làlà ẹlẹ́kọ̀ọ́ ọ̀run tí ń polówó fún ọba ìkọ́ kọjá lọ sọ́run kọ́ lọ jẹ́ ni. Fèyí ṣe wà. Ọ̀run làlà, ọ̀rọ̀ tó dá mi mọ̀ dá ọ, ọ̀rọ̀ tó dá mi mọ̀ dá ọ. Fèyí ṣe wà, ọ̀rọ̀ tó dá mi mọ̀ dá ọ, ọ̀run làlà.
Fèyí ṣe wà, kí ló dé? Bàbá Fèyí ṣe wà.
Fèyí
Fèyí ṣe wà. Fèyí ṣe wà.
Kí ló mú ọ? Dákun dákun.
Kí ló dé? Kí ló dé? Fèyí ṣe wà. Fèyí ṣe wà.
Kíni kíni?
Iná ọmọ.
Fèyí.
Bàbá Fèyí ṣe wà.
Fèyí ṣe wà.
Àtótó arére, ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà lè ṣe, ṣé ìfẹ́ lè ṣe? Ẹ dákun ẹ la mi lọ́yẹ̀, tàbí ohun tí ìfẹ́ lè ṣe, ṣé àṣà lè ṣe? Ẹ jẹ́ ká bíra wa ká máa dọ̀nà pẹ̀lú iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìfẹ́ o.
Àìgbọ́ Àbẹ̀bí.
Ìfẹ́ ṣe pàtàkì láwùjọ.
Ó ṣeé ṣe kémi àtọ̀jẹ́gẹ́ ọ̀tá sí ara wa o. Ní mo ní ọ̀tẹ̀sẹ̀ díẹ̀ dúró dé mi ò ní pẹ́ dé.
Ẹ padà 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 wọ́n lè lọ. Arábìnrin, ìwọ ìkà ìkà mà ní ọ, ìkà abiyamọ tí ń pọnmọ́ rẹ balùwẹ̀ ní ọ. Wọ́ lónìí lálejò méjì ò bọ́ lọ́run lé, ìwọ ó pa Fèyí ṣẹ̀wà. Wá gbọ́ mi dáadáa, ẹni tó pa gúnugún kì í kádùn, èèyàn tó pa kàlàmàgbò kì í kásù, ẹni tó bá jẹ̀dí àṣà òní dọ̀là, òní lọ́rọ̀ lọ́rùn rẹ lọ.
Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe, ẹlẹ́ẹ̀dá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o.
Nítorí pé gbogbo ohun tó jọ òkùnkùn lójú gbogbo yín, gbogbo rẹ̀ láàrí kedere ní àyìn. Kí lè tiẹ̀ porúkọ àwọn ọmọ tí wọ́n dolóògbé yìí?
Fẹ́rẹ́ bí ẹkùn ló kọ ọmọ tèmi, ó ní wọ́n kọ́ pa.
Fẹ́rẹ́ bí ẹkùn. Ó dáa. Tátí wéré ń tèkúté ilé, bá a bá pòkú ní pópó, alàyè ní í dáhùn. Abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ṣàì jẹ́. Fẹ́rẹ́ bí ẹkùn, níbikíbi tó o bá wà, kó o tara ṣàṣà kó o wá dá mi lóhùn báyìí. Fẹ́rẹ́ bí ẹkùn o! Fẹ́rẹ́ bí ẹkùn o! Fẹ́rẹ́ bí ẹkùn o!
Ìyá àpẹ̀dá, ṣe rí ìrìn àjò tí mo lọ yìí kò ṣàdédé wáyé, ṣùgbọ́n ìyá mi ó mọ̀ nípa àkọsẹ̀jáyé mi o.
Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Èdùmàrè á bá yín dúró tì í. Ẹ rí nǹkan tí ẹ bá wáyé, ọ̀pọ̀lọpọ̀ abiyamọ míì ní wọ́n ẹ̀ kà kún ẹsẹ̀ ǹdáyé. Ó jẹ́ ká máa bá ti máa múra sọ́jọ́ iwájú ayé ọmọ wa. Ìgbà náà lórí àwọn ọmọ náà ò kì í kọsẹ̀, wọn ò sì ní yí sọ́fìn. Ìfọ́ gbèyàn ọ̀run mélòó gbèyàn bára agbọ́n rẹ̀ gún. Ìyá wa oníṣẹ́ ṣe fún mi o. Ẹ ó kọ́ ọmọ òun tó fẹ́ sá lọ lórí mi. Fẹ́rẹ́ fẹ́rẹ́ fẹ́rẹ́. Ẹ̀yin ìyá wa, ìyá kan ṣoṣo níbí ni ìgbà bàbá lè bíyàn, ìyá sì ní dẹ̀jẹ̀ sójú ẹni wọ́n ló dẹ̀jẹ̀ bàbá wáyé sójú ọmọ náà níta fẹ́ wò sẹ̀dáyé rẹ̀. Gbàdá ni ẹ dákun ó kọ yín.
Àbẹ̀ní ni.
Ìyá mi Àbẹ̀ní, mo mọ̀ fìrù yọ ó, abiyamọ ló tún fẹ̀. Apọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìfó gbìyànjú ọ̀run mi ló gbìyànjú. Ifó olókun asọ̀rọ̀ dayọ̀, olókun sẹ́ni adémọ̀pẹ̀, ọmọ àjí fi jókè, ọmọ àjí fi lùkè. Tẹjúmọ́ mi kò wò mí re bẹ́ẹ̀ làwòrí tí tẹjúmọ́ kọ́kùn rẹ̀ gírígírí. Ẹ rí ìyá mi o, wọ́n ní kò sí nǹkan tí ń bàgbà lẹ́rù bíi fátá bádá tí ò bá lé tutù. Ẹ wá kú oríire, ẹ fọkànlẹ̀ kẹ́ fi kàyẹ́ kú oríire. Ifá yín lé tutù ni, ẹ wá mẹ́tutù ọ̀hún. Ẹ pé kí ni? Ìkìlọ̀, ìkìlọ̀. Ifá lẹ́nu ọmọ yìí ó gùn, ó ní yóò pẹ́ láyé, ó ní ẹ̀mí rẹ̀ ó gùn, ó ní yóò lọ́lá bí ọbẹ̀ ẹrẹ́kẹ, yóò làlàlà bí ẹlẹ́wì odò.
Wọ́n ní ìkeke ní lékè igi, tèmi ò mọ lékè sá. Tí gbá bá wọdọ̀ alé téńté, tèmi ò mọ lékè sá. Tóbìnrin bá wọ tòkè tilẹ̀, gèlè ní lékè rẹ̀, tèmi ò mọ lékè sá. Tọkùnrin bá wọ bùbá tó wọ agbádá tó wọ gbogbo ẹ̀fìlà ní ò lékè rẹ̀, tèmi ò mọ lékè sá. Akíkanjú lọmọ tẹ́ ẹ bí. Ifá ni ó mọ lékè ohun gbogbo. Ṣùgbọ́n wọ́n nínú bíbí wọn ò fẹjọ́ mi lọ ẹ̀dọ̀ funfun wọn òbí olówó ó dífá fún adẹ́tò àbíwá pẹ̀lẹ́. Á ẹ̀ mọ tẹ́ mọ fọmọ ẹ jẹ. Èèbù rẹ ní awo olùgbẹ̀bẹ̀. Ìyá mi Àbẹ̀ní, ọmọ yóò gbọ́dọ̀ mọ bínú o, toró yẹn ìbínú látòdì ọ̀run bọ̀ wá sílé ayé. Ẹ sì mọ̀ pé tí ìbínú bá pọ̀ lápọ̀jù. Bàbá mi, mò ń bọ̀ wọlé lórí ilé wo ní kìmí lójú. Ẹ mọ́ fi wàràwàrà wókun ọ̀la o, ẹ mọ́ tí ìfọ̀rọ̀ rẹ̀ ṣe kájúkájú jayé o, torí tó bá dàgbà tán kó lè bá àríbi tuntun tó tutù kó fi sinmi o. Tí nǹkan rẹ̀ bá lọ́lẹ̀ díẹ̀, ẹ fẹ̀ dáre àtìpín rẹ̀ lẹ́, ẹ má bá fi agídí wá o. Wọ́n ní tọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, ó máa ń jálé ni lórí ni o.
Wàhálà nígbà
Yóò dà ẹkú làákàyè. Ẹ má jẹ́ kó jálù, ẹ má jẹ́ kó jálù ọmọ náà. Ẹ filẹ̀, àdúrà ni mo fi tì lẹ́yìn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ó yan kinní kan tá à ń pè ní ìbínú. Ìbínú nísìnyí fẹ́ ẹ̀jẹ̀ ríru, àìsàn ńlá ní jẹ́bẹ́ o. Oníbínú lè bẹ́ gbogbo lé lórí. Tẹ́jẹ̀ bá sì rú sódì,
ó lè má ìsọ̀rọ̀.
Ikú nù, kò ní kú ní rèwerèwe.
Àṣẹ o bàbá.
Àìsàn ní sí o.
Àṣẹ o.
Yóò dàgbà, yóò dògbó o. Yóò jẹ ajara àtiwájú lọ o.
Àṣẹ bàbá o. Àṣẹ o.
Ọ̀rúnmìlà lẹ́mìí rè ó gùn. Ẹ kú oríire.
Ìyá afẹ́rẹ́, ṣùgbọ́n tí bàbá sọ.
Àgbọ́yé gbàùn tí òwú elépo bọ tí gbogbo ohun tí wọ́n sọ pátápátá ni mo gbọ́.
Fi sọ́kàn. Tọmọ yìí bá wá dàgbà, bójútó.
Àjọ mójútó náà ni.
Kó má bàa ní ìfáyẹ̀ sókè.
Ṣé wá rí ìyá tó bí mi? Ó kọ̀ láti tẹ̀lé àwọn ìkìlọ̀ tí wọ́n fún un. Ó wá bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n láti yí gbogbo ohun tí mo yàn padà láti lè tẹ́ ara rẹ̀ lọ́rùn.
Ìyá mọ̀ ni ìyá afẹ́rẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Mo mọ̀ ń dáhùn. Ẹ ṣeun.
Ọmọ òjì máa fún yín.
Àṣẹ o.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá.
Ájò obìnrin lórí ọmọ pọ̀.
Ẹ rí mi báyìí.
Wàá gbọ́. Fìlà tó mú wá rèé o. Ọjọ́ kẹsàn-án rèé tí mo ti ń ṣiṣẹ́ sí láà.
Bẹ́ẹ̀ni, èmi náà lẹni wá lónìí.
Ó sì rèrè ńbẹ̀.
Àṣẹ.
Wá wo rẹ̀, ó ti dẹ́rù, ó ti di nǹkan rẹ̀.
Mo rí.
Wá wo arẹwà tọkàn rẹ bá ti yọ̀ǹda fún, tó rí pé ó wù ọ́ dáadáa nìkan dáníyàn kó dárúkọ rẹ̀ síbẹ̀. Bó bá ti lè da, ó di nǹkan nu.
Ẹ̀dùn náà. Ẹni obìnrin arẹwà tó bá wù mí.
Tó bá wù ọ́ fún alára rẹ.
Tí mo bá ti dàníyàn sí fìlà yìí, yóò sì mú fìlà yìí.
Ó tún yẹ̀ mí wò.
Bàbá, ṣé tó bá sì mú fìlà yìí yóò fẹ́ ọmọ mi?
Ọ̀jẹ̀ mọ̀ mí ni, ó ti mọ̀ mí lánàá kó tó dò ní. Kì í ṣèmi ni ó ṣe, àwọn onílẹ̀ ni ó ṣe, olúwayé ni ó ṣe. Má jò kanlẹ̀ sí di ọjọ́ tí wọ́n ṣe ọdún oróge o. Má jò kanlẹ̀.
Tí ó bá fi rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, àwọn onílẹ̀ ti jẹ́ kó rí bẹ́ẹ̀, Ọbàtálá ti jẹ́ ó rí bẹ́ẹ̀, Ọbàtálá ti jẹ́ ó rí bẹ́ẹ̀, yóò jù ṣe fún ọ. Fọkàn rẹ balẹ̀, gbà wípé n tí mo sọ fún ọ ó rí bẹ́ẹ̀. Kí wọ́n á ṣe fẹ́rẹ́ gangan ní nǹkan tí a ṣe o, ìyẹn tá a ṣiṣẹ́ sí lára rèé. Arẹwà ó fojú yóò sì mú wálé. Ẹyin ẹyin.
Ṣé wàá rí tẹ́ ẹ bá fi lè bá mi ṣe bẹ́ẹ̀ ṣe wí tó sì rí bẹ́ẹ̀ tí Olódùmarè sọ ẹ̀gbọ́n ọmọ mi di ògo. Ẹ wò, ẹ má jẹ́ n lérí.
Ìyá afẹ́rẹ́,
Ẹ má jẹ́ n lérí. Ẹ má jẹ́ n lérí bàbá.
Èmi kọ́ ni ó ṣe.
Látijọ́ yìí.
Ọ̀rúnmìlà ni ó ṣe. Àwọn onílẹ̀ ni ó ṣe.
Ẹlẹ́dàá mi ó ṣàánú mi o. Ọdún eléyìí ò tún gbọdọ̀ bọ́ mọ́ fẹ́rẹ́ lọ́wọ́ o.
Yóò jẹ́ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Àwọn tó ilẹ̀ òjò jẹ́ o. Àwọn tó nílùú òjò jẹ́ o. Àwọn òṣàbẹ́jọ òjò jẹ́ o.
Àṣẹ o. Ẹ ṣé mo dúpẹ́ o bàbá.
Máa wẹ̀yìn o.
Ẹ ṣé.
Máa wẹ̀yìn o, máa wẹ̀yìn o, máa wẹ̀yìn o.
Eléyìí ló fà á o tí mo fi lọ sí ìrìn àjò pàjáwìrì yìí. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ń gbọ́ lásìkò yìí, ẹ wí fún wọn kí wọ́n má fi irú wé ìrù, kí wọ́n má tinú kùrù wúkúrú jáde, nítorí àṣà ọ̀tọ̀ ni, ìfẹ́ ọ̀tọ̀ ni pẹ̀lú. Ẹ má fi wéra, kò jọra o.
Mo padà bọ̀. Sọ́tọ̀ sọ́tọ̀ ní ìsìn.
Ẹ dúró.
Sọ́tọ̀ ní ìsìn.
Àní ẹ dúró náà. Kí ló kọ ọmọ kejì?
Ṣóyínká ni, èmi mo bí Ṣóyínká.
Bákùkọ bá kọ láyé, ẹgbẹ́ rẹ̀ ó gbà lóde ọ̀run. Ṣóyínká o! Ṣóyínká o! Ṣóyínká o!
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé ẹ rí èmi àti Fèyíṣẹ́wà. Ikú mi ò tí ọwọ́ ẹnikẹ́ni wá. Lóòótọ́ àtòdodo, ìgbà tí mo gbọ́ ikú Fèyíṣẹ́wà olólùfẹ́ mi, inú bí mi. Pẹ̀lú ìgbónára ni mo fi yọ àdá tí mo lọ bá ìyá Fẹ́rẹ́ bí ẹkùn, tí ẹ̀jẹ̀ mi sì ru jáde lójijì. Níbẹ̀ ni ẹ̀mí mi ti sé, tí mi ò lè mí sókè, tí mi ò lè mí sísàlẹ̀ mọ́. Bí mo ṣe jẹ́ Ọlọ́run nípè nìyẹn.
Ẹ̀jẹ̀ rúru.
Ó ṣeun ìyá àpẹ̀dá. Ìyá Fẹ́rẹ́ ló pa mí. Gbẹ̀san lérò pé fẹ́rẹ́ bí ẹkùn ọmọ rẹ̀ lu mágùn lórí mi.
Èmi ọ̀parọ́ èyàn, èmi mọ̀ pa ń tòótọ́. Ẹ kò sì sẹ́ni tí ó ṣe táwọn ọmọ ò ní ta, àwọn ọmọ ló ta mí, mo ṣe bí wọ́n gbé mọ́gùn lé lọ́mọ mi lù ni.
Kí ló wá kan tèmi ní ìsìn tó fi gbẹ̀mí ọmọ mi? Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn.
Ẹ kọ́ mọ̀ gbà, kọ́ mọ̀ gbà sọsọ gan. Ṣé bọ́mọ wa jọ kú ni? Àbára talẹ̀ tí wọ́n fẹ́ gbẹ̀san ní ìsìn. Gbogbo wa nínú ọmọ jọ kú.
Odindi ọmọ.
Àbọ̀ ọmọ ń tèmi.
Ẹ ní sùúrù o. Ṣé ẹ mọ̀ pé a sì ń gbọ́rọ̀ ní àyìn?
Òtítọ́ ni wípé àyànmọ́ èmi àti Fèyíṣẹ́wà òun ni wípé a jẹ́ ọkọ àti aya. Ṣùgbọ́n tí ìwà àtọwọ́dá àwọn ọmọ ẹ̀dá tí ó yí kádàrá náà padà. Ṣùgbọ́n kí a lè mú ìlérí Olódùmarè ṣẹ, èmi àti Fèyíṣẹ́wà olólùfẹ́ mi, a ó padà lọ sílùú bòmíì, a ó jọ máa gbé pọ̀ gẹ́gẹ́ bí aya àti ọkọ títí tí Elédùà yóò fi pè wá sọ́dọ̀.
Èyẹ Fèyíṣẹ́wà, ó ti tán, mo ti gbọ́.
Ó tó, ó tó. Ẹ ní sùúrù, ẹ má jẹ́ ó tán. Ẹ wá gbọ́ o, ẹ má gba ẹ̀san o. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi bí? Ẹnikẹ́ni tó bá kọ̀, tó bá lóun ó gba ẹ̀san tipa, yóò kàn nínú iyọ̀, bẹ́ẹ̀ ni yóò sì kọ́ táwọn nínú epo. Bẹ́ẹ̀ mo sọ. Bí wọ́n ṣe yan tí wọ́n nù ún o. Ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín. Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìfẹ́. Bẹ́ẹ̀ bá rí olólùfẹ́ méjì tí wọ́n fẹ́ràn ara wọn, ẹ jẹ́ kí wọ́n fẹ́ra wọn. À ń mú fìlà, à ń mú gèlè, ẹ jẹ́ adáwọ̀ rẹ̀ dúró o. Ǹjẹ́ ẹ gbọ́ bí?
Àtótó arére, ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ohun tí àṣà.
Olùkọ́, èyí ni láti tẹ́ pẹpẹ àròbájọ eré oníṣe tí mo pe àkọlé rẹ̀ ní Ṣóyínká, sí ìmọrírì iṣẹ́ ọnà ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká àti ìgbélárugẹ iṣẹ́ ọnà literature Yorùbá.
Ṣé rí ìgbà tí mo ṣe lámì ìtọ́sí, mo rí i pé ó tẹ̀wọ̀n gidi.
Ó tẹ̀wọ̀n gidi.
Bẹ́ẹ̀ ni.
Ó dà. Ó kú oríire. Ìwọ náà ẹ kú oríire. Pẹ̀lú iṣẹ́ tí o mú wá yìí, tí n bá ní pé inú mi ò dùn lónìí, mò ń parọ́. Torí pé olùkọ́ tí akẹ́kọ̀ọ́ rẹ̀ bá ṣoríire tó nínú òun ò dùn, olórí burúkú gbà. Èmi ò wá ń ṣe olórí burúkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe wá rí àròbájọ eré oníṣe tí o pè ní Ṣóyínká yìí, Olúmọ̀rọ́tì. Gbogbo ipá tí èmi náà bá ní ni màá sà láti rí pé ó di kíkà fún gbogbo akẹ́kọ̀ọ́. Lẹ́yìn eléyìí, nítorí inú mi dùn gidi lédìí sẹ́, màá tún wá rí wípé eré yìí o, àyànfẹ́ Olúmọ̀rọ́tì, eré yìí á di wíwò fún gbogbo àgbáyé. Lẹ́ẹ̀kan sí, kú oríire.
Ẹ ṣeun sá.
Ọ̀rẹ́, ìwọ náà ẹ kú oríire. Ẹ wá gbọ́.
Ṣóyínká. Ṣóyínká o. Ṣóyínká. Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo Tèwé ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o, ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá. Ọba dání wáyé ire ni mo yàn, orí mi ò yan ibi, ibi àfiwà pẹ́ gbé yan rí tirẹ̀, mo débẹ̀ mo yan tèmi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sọmọ ènìyàn, ohun tí kò wá ti kọ́ ni kó dùn kó pọ̀ kó pẹ́ o, Olúwa máa lórí ẹni làwúre ẹni. Ṣóyínká. Àwọn lè máa rà bá. Ṣóyínká. Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe, ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o, ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá.
Wọ́n kì í yẹ àgbésáró láti fi ṣẹ̀sín ní láyé ọjọ́. Láyé ọjọ́ kì í yẹ àlùkò bó sùn wọ́n kì tó dídẹrẹ́ bọ́nú èkó pupa. Ṣùgbọ́n ìbàjẹ́ wọ̀nyí ló paradà wá dẹwà. Ẹ̀rù ra ayé bí ẹ má ṣe àtakò ẹ̀dá ibi torí ń lọ kò sẹ́ni tó mọ̀ kádàrá kì í tà sí Ṣóyínká.
Ṣóyínká.
Ṣóyínká o.
Ṣóyínká.
Ó kú akitiyan.
Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe, ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o, ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá.
Ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, ayé ń ké, tí wọ́n ń pariwo, tí wọ́n ń gbọ̀n gìrìgìrì, tí wọ́n jọsẹ̀ mọ́lẹ̀, tí wọ́n tún ń lọ́gùn. Sábàbí lásán làwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ wọ̀nyí látọwọ́ wọn ṣẹ. Àdìtú ńlá lọ̀rọ̀ Olódùmarè, kò má sẹ́ni tó yé. Ẹyẹ ṣèkà ẹnì kejì, ẹ jẹ́ kí kálukú ló kádàrá tiẹ̀. Adélé ayé láyọ̀ pín Ṣóyínká.
Ṣóyínká.
Ọkùnrin bá ń kó bí agogo.
Ṣóyínká.
Ṣóyínká o.
Ìmọ̀ràn mi rèé o fún gbogbo tàgbà tèwe, ẹlẹ́dàá tó dá wa kò má dá wa fún ìyà jẹ o, ohun ẹ̀dá bá ti yàn ló má dáyé bá.